Time go fraud me yẹn, people will have not, people will have waited for Brekete. I get. People trusted you, people trusted Crunch Queen, people trusted a lot of people. But look at how it is. You can see clearly that there are some people doing some obstruction that you were not aware of. But failing to report them or failing to expose them means that you are part of them. That is the only thing. Especially if Mohbad no get justice. I don't know which kind water you won't give me drink wey go make me forget. Say chairman advertise go fraud me as at 6 weeks when Brekete say make we wait
Sele,
for 12 weeks.
Sele,
Susie.
Sele.
Yes.
Mohbad will get justice, and he will get justice. It's going to take a little bit of time, but you see, justice for Mohbad is a must. He will. The killer of Mohbad will be held accountable. He will. So what do we do? We are going to keep on talking. We are going to support whoever that you feel that that person is standing for justice. Let's keep supporting whoever your mind says, this is what I stand for. This is what this person stands for. Mohbad will get justice. For real. He will. He will.
Susie, I think, yeah, I believe he's going to get justice as long as the truth that I know looks clear to me. It's not like I'm looking for one thing from one way to accomplish it to make sense. It makes sense. Some people actually obstructed justice. Now, how can we put our voice? We that are actually truly looking for justice for Mohbad, just the same way we've been putting our voice, our money, our efforts, sleepless nights. How can we now put, now that we know the truth that Brekete is the way, only way, not our money anymore, because our money is going to the wrong hands. They will still drag you later. They will say it's 200K that you give them. Now that we know that our money is obstructing justice, how can we use our voice to advocate till Joseph Aloba can find himself in the studio of Brekete? How can we do it?
I keep on saying this to Baba Mohbad. I started telling him this as early back in 2024 that if Baba Mohbad don't did the needful, he's going to be the slave. He's going to be the slave of the killer of his son. And he's going to actually apologize to the killer of his son. And the killer of his sons, they will walk away free with what belonged to his sons. I keep on saying these three things right from 2024, and I stand by it. The way Baba Mohbad is going, he's going to apologize to the killer of his son. He's going to be a slave to them forever. And they're going to walk away with what belongs to Mohbad freely. These three things, the way Baba Mohbad is going, that is what is going to happen to him. By the time everybody will say, okay, we are tired, we can't do this anymore. We are going to move on with our life and go back to our home and take care of our business, take care of our family. Baba Mohbad will go behind the scene and face these people, and they will deal with him because he has defamed a lot of people. He has dragged a lot of people that has hand in the death of Mohbad. You think they are going to leave him to go free? No. No.
Susie, that's what is happening now. Baba doesn't even have any legal help talking about DNA. No one is with him at this time. And whereas all of them were doing, "We are with you, we are with you." They left him now.
Yeah. And I keep on telling him Now that the voice of the public is still with you, this is the right time for you to cry out. Speak the truth, because if you cry out now, there's nothing this set of people can do to you. Not now, not in future. But he decided to keep quiet and play along with them. Then when we all decided to go back home, he will face the beating of the music that he has set up. He will face it. So it's up to him. Everything is in Baba Mohbad's hand. Everything is in his hand. So he choose to become a slave to them, choose to become, at the end of the day, go and kneel down and say, "I'm sorry for what I've said." And within your mind, you know this is the killer of your son. They'll force you to say sorry. So that's it.
Oh, okay. Okay.
So well, comment sections, those of you that still have the right energy. I know many evil people are there, fake accounts. The only way, the only way you can, the only way that you can fight for Mohbad at this time is to advocate for Baba Mohbad. The only protest that you can do now is to advocate that Baba Mohbad make himself available to Brekete for the continuation of justice for Mohbad. All the people that are taking him away from Brekete, they have used him to make money. They've gathered money. They've done whatsoever they want to do. They've wasted time. They've destroyed Mohbad's body, which is the evidence. They've done everything. So they've left him at this time. It is better for him to run to Brekete. Very wicked. Later. Oh. Chairman, ó yẹ kẹ́ ẹ lè settle ẹ o. You have spoken to Aloba before. Ìgbà àbí ìgbà ibi la máa ń mọ̀ rẹ o. It's bad times that we know good people. You understand? It was when people started doing shit with my name that I actually knew the real people that actually stood for accountability. Because that is the only thing that I've presented in this movement. So, Chairman, I know you can initiate the call. You can call Baba. You can advise him. If you have to apologize for anything, if you have to, all of you now be man now. Ah, because justice lẹ́yìn náà claim pé wá wá o. Ẹ get, kò dẹ̀ ń ṣe ibi tó ti ń bú ẹ get, kò ṣe ibi tó ti ń bú bàbá yẹn ló yẹ kí anybody wà at this time. Kò sọ pé sọ pé nǹkan tó ṣe right, sọ pé ó perfect, sọ pé it's not even my business at this time. But ká focus, ká kọ̀ lè focus lórí the right thing without looking left and right, because we have enough of the looking left and right. Àti look left and right. Tí kí case yìí bá fail, chairman, the whole world will know you to the failure of this case too. And if this case, if the justice come, every one of us will be happy. We will know we have a safe place. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, we will know the right thing to do. Tí n bá rẹ́ nìkan tó ní ìsẹ́ni tíṣẹ́ bá ṣẹlẹ̀ sí, I won't, it will be very hard for me to say I want to give you my money to go and collect lawyer. I will give you transport money to reach Brekete. That is the place. Because giving you money to go and collect lawyer is like giving you money to go and fall play in the hands of your enemy. That is what happened to Joseph Aloba. If Sanshitu can be leaving him at this time, when the Confu was dragging him then, why didn't he resign that time? I still remember he did a lot of things. He still spoke to the critical thinkers that those ones came out to say this and many things happened after. But all of a sudden, 11 days to DNA, something that could turn to a motive. Negative DNA can make Wunmi to be declared wanted. Negative DNA can make the case to be as active like Mohbad died yesterday or just died now, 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 now. But Sanshitu 39 years cannot put his own integrity on the results. You should have understand that it's game. Coroner is a game. Everything is a game. VDM showed us the evidence that Coroner inquest was a game. They collected your money for game. In fact, all of you that have spent money in Justice for Mohbad, I can tell you for free that you use your money to play game of obstruction of justice, to support game, to support the WhatsApp group. Because so far so good, everything that is happening in Justice for Mohbad is actually coming from this camp, this TikTok camp. So who are those spending money in the WhatsApp group? If not me and you. Now from this TikTok, then bail Prime Boy, then bail Spending. Some people made many, many things, many, many things, many, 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 many things left and right that have happened. So, but can we do the right thing now?
Sele, Sele, you have said a lot, but the question will be, is Baba ready?
Yeah.
You can see that from the public side, the public does not have a problem. If Baba say, "Mo ń lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́la," everybody will hail him and support. All of us will forget our differences. We will forget all the gbasgbos.
Chairman, I stand to be corrected. I get, I stand to be corrected. Ìgbà tí bàbá yẹn máa tó máa kúrò ní Lagos, ní Abuja, when he was told about signing DNA, he was not the one that made this decision. Some group of people. I understand. In this, him going to Brekete, you get, this one no be option. Àbí kí ló gbé wa wá sọ́dọ̀ bàbá yìí? Gbogbo wa tá à ń súnmọ́ bàbá Mohbad. Justice ni ká fi ohùn. Let's put our voice to one. The whole public needs to call him out to go to Brekete. And anyone saying no to Brekete should be dragged. They are the anti-justice.
Exactly. I think that's the right that's the right word.
Anyone saying no to Brekete. You understand? Everybody opening platform now.
Anyone saying no to Brekete, the question is then who are you?
Anti-justice, exactly.
So So I think that is the campaign now.
That is what it should be.
Okay. So if you now see any if you now see any platform or any group of people or platform that now say no, Brekete ò lè sí nǹkan tó fẹ́ ṣe, ẹni yẹn gangan òun ni anti justice, òun gan ló da justice ní òun fẹ́ kárí ojútùú ọ̀rọ̀.
Gbogbo tá à ń play voice note, tá à ń play fracas yìí.
So the campaign should go on every platform. Ask Baba, oya Baba, gbéra, dìde, Brekete ń wá ẹ. So let's see if it's going to yield.
Brekete is looking for him. Yes.
Let's see if it's going to yield to that.
Chairman, if the public, if the whole public, the same way we push GoFundMe to his possession, we will put power of attorney to his possession.
You know?
Gbà tí Mohbad kú, kò ń ṣe Múyìwá ní power of attorney. Na public push Gurexi to Joseph Aloba. Na public push.
Yeah.
Na public push all these people around that man. The public needs to understand that they have used us to do evil to this man, and we must correct it. The only way is to correct it is every platform should advocate for him to go to Brekete alone. Alone. He should go to Brekete alone. And anyone saying that why is he going to Brekete, then the person should be noted as those that are actually obstructing the justice. It's clear. It's a clear game. No be say anybody dey drag anybody. Nobody dey abuse Baba. Kò ní kí anybody abuse ẹ. Kò ní kí anybody bú. Kò ní kí anybody sọ̀rọ̀ nípa nǹkan tó ti ṣẹlẹ̀ in the past. Everybody have done something wrong in the past in this movement.
Ọlọ́run ràn Alọ́ba lọ́wọ́.
I understand. Everybody have done something bad. Ìtó ti ṣe, tó ti fàdíyà, tó ti ṣe lé, everybody ti ṣe anything tó ti wù ú. Today is a fresh day. Tomorrow is a fresh day. Can we start just that? Forgetting whatsoever. Ó lo pa owó ni ó fẹ́ kinní kan ni o. Baba, go back to Brekete. And anyone saying no Brekete, then it's clear.
Very well said. Very well said. No two way to it. No two way to it.
Àbí chairman, Anybody sọ pé ẹ̀ṣẹ̀ wọn, ṣé ẹ̀ṣẹ̀ wọn ní ọ̀rọ̀ outside justice ni?
Yeah,
Ṣèbí justice ló jẹ́ kẹ́ meet anybody tẹ́ meet. Then we should make sure we get the justice now.
ta ni mo èmi ò ṣe anybody o.
Gbogbo àyín gbogbo àwọn tẹ́ no àwọn tó ṣẹ̀ yín gan, even àwọn tó ṣẹ̀ yín gan, kò sí reason tó fi ṣẹ̀ yín.
Mi ò dẹ̀ mọ̀yàn kankan o. Ah,
You understand?
orí mọ justice náà ni.
Justice yìí náà ni. So even you need justice. Myself need justice. Make Baba, make he carry himself go break.
Join live.
So all of us can get it.
I don't know that I requested you. Let me off.
In fact, these are the times that I'm expecting every woman that is pained about the death of Mohbad, every man that is pained. Open your platform, make all of us dey live. Even me go open my platform, make everybody open, even if na two viewers. Baba, go back to Brekete. It's simple. Baba, go back to Brekete. Baba, go back to Brekete. Many of us have numbers of VDM. Let's bring all these things out so that when it is your own time, you will be able to be sure that yes, please, let's do this. Everybody, open your platform. It's free. Very wicked. You see, I've made it very simple in the way that, you know, when we all know Baba Mohbad, he's not the one that came out to say, ah, ẹ dáwó fún mi, mo fẹ́ gba lawyer. No. Some people in the public came together and they decided, they made everything. This is us in the public. I've spoken my mind to many elders, the wise one, not the fake ones. There are a lot of fake ones in J4M. The real ones, the true ones, the ones that are doing pé yes. Àwọn fọwọ́sọ̀yà pé yes. This is the time. This is the time to unite. Even if you will record this call now, you guys to team yourself up the same way you've been teaming yourself up all this while. You already know the bad eggs. Now, advice Joseph Aloba need. Baba Mohbad ń gbọ́ advice. In the year advice, that is the fact. The advice he has been receiving so far is the bad advice. And but all of them now don't leave am. Baba himself need help at this time. Sanshitu, if his son can step back, if his son wey open do application. I remember in June, Sanshitu was asking one of his boys that what is the date of DNA. If his lawyer now can shift back, if truly oh, there's no even option. There's no even option. So yeah, I believe people can do it. There are still good people in the public that really needs, like that really like want Mohbad to get justice. So there are some that are still even that still communicate with Baba. Guys, don't put it in your hands. You can't do it. If you try to put your hands too much in Mohbad's case, the things wey don happen to all these people wey don dey do am since go still happen to you too. So let Brekete, let him handle this thing. He has his team. Out of his team is Barrister Maxwell Now why are they just dey laugh when they brought Barrister? It's just like you are asking Brekete to handle the case indirectly, because Maxwell will get to a point that he will need the government to be exposed. If you see the hand of government, he go whisper to his friend. Those ones are not doing case to fail. They are not doing case to fail. He also needs a good name. Normally, it's not supposed to be only one lawyer that will be coming out as a public lawyer. If I was a lawyer, I go put her for Mohbad case. If you are a legal person, this is human rights. Nobody needs to pay anybody to do this type of case. So yeah, this is the time to do the right thing. I don't try already. I don't talk too much.
Eh? Let me tell you, before me, I'm in a louder place before. So I want to be sincere with you, and I can bet you with you, Baba will not ever go back to Brekete. Let's bet it. You see, we public, we have lost it. And why we lost it is because we have given the power to those people that our power cannot do anything to them anymore. You know why? Baba will never go back to Brekete. Because the people that are controlling Baba, they are not even talking about it, and it is not even in their excuse or their opinion.
Very wicked. Very wicked.
So they will never, until they want their choice.
Me, I understand you.
About Brekete.
Let me ask you, ṣó yẹ kí Gurexi gun case bíbí yìí, kí Gurexi má máa sọ fún wa pé òkè ẹ jẹ́ ká jọ lọ bá bàbá sọ̀rọ̀ kó lọ Brekete? Gurexi was communicating directly. He was giving feedback to Brekete, feedback of this failure. Why is he not carrying Brekete along? And everybody in the public is quiet. Everybody in the quiet public is quiet. Ogun ti mú gbogbo wọn, ogun ti mú wọn, ojú wọn ti dí. They no see that one because no be dragging. Gurexi, you've spoken to Brekete before. Call him. No be fight now. But look at the way Gurexi self come. He said he's not even, he doesn't know anything about DNA. Whereas ìgbà tó fẹ́ kidnap bàbá yẹn kúrò ní Brekete nígbà yẹn, ọ̀rọ̀ DNA yìí náà ni, Gurexi yìí náà ni. Ẹ wo.
To be sincere, what Gurexi is doing is not fair. Tó bá wà níbí kan máa gbọ́. It is not fair.
Ọ̀dàlẹ̀ nìyẹn náà. Báwo lè fẹ́ dalẹ̀ èèyàn ju báyẹn lọ?
But let me, but believe me, Baba will not go to Brekete until it is late and until it is choice.
Àdùkẹ́, ṣé tí Gurexi bá sọ fún bàbá pé
I'm talking about the critical thinker.
very wicked, ṣé tí Gurexi bá sọ pé bàbá ó yá ń Brekete, or Brekete needs baba now.
Their choice.
Brekete said baba should come. Brekete said it that baba affidavit kò fi case yẹn, kò expose case yẹn sí anybody ju baba lọ. You understand? If Gurexi say to baba, "Baba, Brekete need yín," the same way they told baba pé wọ́n need láti wá sign DNA ní Èkó, baba go follow am now. Ọ̀rẹ́ mi Gurexi mà lọ pera wọn now. Àṣọ ṣé gbogbo wa lògùn mú ni?
Hello? You know what? The reason Baba will not go is that even Baba himself is not ready to go to Brekete. And if the critical thinker has never forced Baba to go to Brekete, he will not even think about it and he will not even go until the critical thinker starts telling people.
Then he is anti-justice. That means he's anti-justice. You understand?
And you see the critical thinkers until it is their choice. Anytime they feel like, they are the one controlling justice. You people cannot do anything. So therefore, Baba will not go to that Brekete until it is late. Until if they wish, you know, when somebody wish, like when they are hungry and they feel like, oh, I'm now hungry. I wish to eat rice and sauce, rice and stew. That was when the critical thinker will now be like, if the critical thinker is not saying it, they are not going. So Baba, don't stress. And you know you are fighting for Mohbad, but what to do? You can't do anything. J4M has turned to you have to until we've turned it to fight, until we start fighting for it. Imagine when somebody like me start fighting for it. Do you think they will join me? Me that I'm a rude girl. They can't join me. So therefore, I don't know what to say. Ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. And Baba is not even inspiring. Baba ò fún wa ní kíní. Kabongo kí ló ṣẹlẹ̀?
Baba is not giving us the inspiration. So what to do? It is only people that really want justice for Mohbad. Those are the people that are looking for way forward. Every other people are there dragging Baba, dragging kinikan kinikan. Even me, that blood has drained in me. I swear, the blood has drained. The only blood that is left in me right now that I can say this is the Ilerioluwa blood in me, it is just 5%. 99% has drained out of my body. It is not like before anymore. So let's keep pushing. Maybe tomorrow we start hashtag Baba go back to Brekete. Baba, let's see what will happen. Ẹ jẹ́ ká fà á já. You know, until we turn it to wèrè. If we did not turn it to wèrè, they will not listen. So begging, try the way you are saying it peacefully, we never make them until we turn it to fight. So I think that is my own thinking about the Brekete. And they can even end up going to that Brekete. And people will still destroy the movement. The same way they do in the beginning. The same way they do before. They can see da gbogbo ẹ̀ ó máa polúkúrúmuṣu. So kí wá ni, why is the energy? Because somebody like me, I know the drama I can start tomorrow. I know my it can turn to gbasgbos and that Brekete ó máa dogbọ̀. I'm not, because I asked Gracie today now. Did I ask him about the Brekete today? She said she can't say anything. She has no power than we should be waiting for her. And what did he say, Sef? I don't even remember because a lot happened today and I forgot what he said. So,
Bless you.
Mr. Okeke, you said we should leave everything to Barrister Maxwell. Okay, now, okay. Chairman, are you there? Chairman, are you there? If somebody like Chairman, if somebody like Supreme, if somebody like Papariano, if somebody like Aristocrat, if some that big, big people, they were actually telling us that the DNA is none of our business. See, Barrister Maxwell will not do anything about the DNA. I don't think these people are interested about the DNA. What they are interested about is the only what client Mohbad. And if Barrister Maxwell is not including DNA in his motive, in his goals, count me out. I know dey. If they are, because I heard from that, I used to go to Super Vibe platform and I listen to them always. I used to be there. Just that I don't like to analyze them because I love what they are doing. They are really trying. But believe me, they are not. They did not include DNA in their motive and goal with Mr. Okeke. And I think Mommy Susie is here and Chairman is here. They did not include DNA in their motive and objective. So count me out. Because DNA is very important to me in this justice for Mohbad.
Aduke, Aduke.
And any movement that is not including DNA, count me out.
No, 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 no. When you are, hold on, when you are handling a case like this, you don't put DNA first. Okay? It is investigation that may, mark my word, that may lead you to paternity. And if investigation now leads you to paternity, which can then be having established that, okay, it could be a motive why this guy was unalived, then you can then go into paternity, then from paternity to DNA. So investigation evolve. It evolve. You can't just say this. Mm-mm, you don't do that. Mm-hmm. It evolves. If the barrister is working on it and it get to a point, and they are like, okay, wait a minute. With this thing you have said, àlè ló pa Mohbad. Wọ́n dẹ̀ trace ẹ̀ títí wọ́n rí i pé okay, ó dẹ̀ pé ọwọ́ ará ìta ló wà lọ́wọ́ yìí. What could be the cause? That's when you can then lead to paternity, then now lead to DNA to determine the motive. That's how it works. On the beginning, you don't start with DNA. I hope I'm clear.
Okay, now, Mr. Chairman, Do you know that? Okay, even though they have started that investigation, according to you people, you people said Barrister Maxwell has already request for the CTC, the whole CTC. Let's forget about Barrister Maxwell. Between me and you, Chairman, in that CTC, which part of the CTC can you use to raise the motive of DNA? Chairman.
Truly, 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 as it is, I have not read the OCTs, the report of the inquest, to know. But from what I've heard, what people say about it, there are inconsistencies.
Chairman, Chairman, that's chairman.
There are inconsistencies
That inquest, inquest na scam.
in the reports. So when you go through the report and you see,
According to
Okay, Mr. Okeke, come up.
According to the VDM WhatsApp group, na scam.
Which DNA? Which petition are you talking about?
I'm talking about, we Uncle Chairman, Ekalesa, select the setup man.
Yeah, good afternoon.
You want set me up. No be me and you.
You wey you dey fear, you dey fear principality.
Aduka, I greet you. No, I'm talking about You want to set me up. Don't worry. The package I'm talking about.
You know, say network, Okeke, Okeke, let me drop you and bring you back.
We can hear him now.
No question. You see, if I don't want to drag people, I will not be listening to their show and I will not be analyzing their show. But if I want to drag somebody, drag people, I will make sure I sit down on their show, record their show, and decide to listen to it one by one. I will surely see something to drag those people. But I love that motive, and I'm not interested in anything negative, sha. But any packaging that is coming into Justice for Mohbad and the DNA is somehow to be established in one kind way. May God bless them. Me, DNA is even a justice for me.
Very wicked. You see, that DNA wey you dey talk, very wicked.
I don't even know why. DNA is my own justice. If they don't do DNA, you don't me, I don't get my own justice with that.
Can you hear me? Very wicked. The same way you dey think about that DNA, na the same way Brekete sef talk say DNA.
If they don't do DNA, sef, I don't even care. If you people see what by Mohbad or not, may they shall see, may they shall do that DNA first.
Brekete, Brekete sef talk am say DNA.
Then I will know if I will step up my justice or I don't give up. What happened to OKK Network?
I dey here now. I'm here.
I asked one question now, or I'm not audible. I said in the
Yeah, ask.
You dey hear me?
whole CTC, where in
Very wicked. You dey hear me?
Yeah, we dey hear you. We dey hear you.
the part of the CTC, where in the sir, Sele?
I talk say that DNA wey you dey talk, Brekete sef talk am say DNA can tell us the motive. E talk am say they go do DNA. They talk say that she say she no go do DNA. Brekete say never, make dem no worry. You understand? Before the kidnappers of justice kidnap Baba from them. Now when they hear that thing, say Brekete talk say lie lie, nobody can reject DNA. You go do DNA, make you no worry. That one na social media talk. According to Baba, say na social. According to Brekete, he said it's a social media talk that DNA will be conducted. And he asked the commissioner for information, say the Baba say he wan know the paternity of the pikin. Is that too much to ask? And Tosho, commissioner for information, talks it's not too much. Said even the Lagos State government, they want to know all this scientific evidence. Say they want autopsy, they want toxicology, and they want DNA to be conducted. They said it. So those that kidnap Baba, na them comot that matter. Na them one con lie.
Sele, Sele, let me carry you reach there. Let me carry you reach there. I want you to know that you see that DNA that Brekete is talking about is there, no? That was when the justice they hot. I swear to God.
Get
Even if Baba go back to Brekete to reach that DNA, e go go far. You know that?
No, we go reach.
Because things has been, a lot of things has happened.
Very wicked. No, no, no. Very wicked. Wait. What Baba just needs to do is to bring all the document wey they don dey give am since that February wey they remove am. If he give am to Brekete, all the fraud wey dey there, Brekete sef go see am. You get all the fraud wey dey there, all the, you understand, all the lies, Brekete will see it and immediately we see it as an obstruction and he will do the right thing. The reason why we are here is because some people are doing the wrong thing intentionally. They intentionally brought Odumosu so that Odumosu will go to the court and go and settle with Wunmi's lawyer, and they will do their game. When that one come out, they bring Sanshitu again. But the one that finish it, the one wey finish this case, the one wey expose, wey make the Sanshitu they run up and down, they make all of them they run up and down, is that WhatsApp group that have implicated Iyabo Ojo. It has implicated the real anti-justice. It has implicated them. So even Sanshitu sef no say e no go fit bring any kind fraud DNA. The whole world will question him. That is the fact. The whole world. People go question that facility.
That is not the case.
So Baba sef no wan spoil him name now.
That is not the case. That is not the case. The case is Baba is scared.
Na the fear be now.
That is not the case. He's scared that if the DNA comes positive, that was the you know, we will not believe.
We go know say na lie. We go know say, of course
Even though
Sele, wait.
now
it's not positive, we will not
Sele,
we go know say he na liar.
believe.
Say he don collect money.
Aduke, Sele, wait. Sele, but this magnitude of this kind of case, you think,
Sele, abeg mute me, abeg mute Aduke, please. Mute me.
Sele, with this magnitude of this case, like how this case is, you think any hospital is ready to risk their license by bringing a fake DNA?
Aho.
You think it's possible?
Normally, Okeke, this is, you remember that time where Yinka came out, I am Yinka came out to say Gorexi told her that they want Baba will not talk about the DNA, that the DNA will be make the result of the DNA, they will not talk about it.
Mm.
The videos are there. Gorexi till date never sue Yinka to say you defame my character or you lied. You understand? That was the game. Odumosu was the one in charge then. And with some touch of Sanshitu and Iyabo Ojo, October 28, 2024, in a press released, Wunmi, they said court order Mohbad's wife to do DNA. Mohbad's wife agreed. But maybe some week after, Odumosu sef start him own wahala. Baba dey owe am money, delay. The same thing Shitu is doing now. They now took another 1 year. Another 1 year. October 28, 2025, Sanshitu sef distance himself from DNA wey he start in June. 3 months. So it's a game. They are not going to involve themselves in that DNA, but they want to put Joseph Aloba in a situation that the whole world go talk, say, ah, ah, aláṣejù ni bàbá yìí, ó ṣe pẹ̀lú Odumosu, ó ṣe pẹ̀lú eléyìí. You understand? Say na the baba no get, just the same way Wunmi came out. Did you see the caption of Wunmi? Did you see the caption? You see what she posted immediately, Sanshitu. It's a big game planned. You understand? So their games are rolling out. But the only thing that can eliminate their game na that
Sele, Sele, make I respond to Didi. Make I respond to Didi Joe. Didi, you know the thing is, I didn't think they faked the autopsy. What I know they did, they delayed the autopsy so that it cannot be ascertained. You understand? The body was decaying.
Okeke, Mr. Okeke, Mr. Okeke, see, autopsy, toxicology, this gang led by Muyiwa, Gurexi, Bosma, all of them, they no do anything. You understand? Lagata himself said everything is fake. He brought all the proof, come give to us. You understand? He forgot that he was part of them.
Was a member of them at that time. He was also very active in all the group. You understand? But he has told us now, which is good. We know that those people did not spend any 15 million to bring any 15.
Yeah.
They only printed, you understand? They only printed because they know nobody is going to question them.
Mm. They go Google.
You understand? So that's clear. Brekete can still do his autopsy without any obstruction. And those that will not let Baba to go or that will not advise him to go back to Brekete, that will not advise him to seek this Brekete help, they are the one that doesn't want the right thing to be done because they never did the right thing. Just the same way DNA, they are not doing it. You get so now the game is clear. That is the game. They want to remove those that want to do the right job, which is Brekete. They have removed Brekete. They are now claiming they want to do it. But now when everything fail, where are they? Who is taking responsibility of all this failure? Where is Muyiwa? When last did you see Muyiwa saying anything? But the whole world is dragging Baba Mohbad.
My brother, my brother, this Muyiwa have vanished already. You know the thing is, I just believe to me, oh, what I gathered about Mr. Okpara, Barrister Maxwell, I feel like he can be able to restart the case again. And from there, those loopholes, those things you think is a fake, they can bring all of them up again. So let's give him a kick.
Even Ayamika at your own risk o. As Ayamika dey talk, if Ayamika talk something and people are not coming out to corroborate, I don't believe her.
Okay.
Ajé.
Because if Barrister Maxwell, the way he spoke and what I read, he is the brain behind the Brekete. He brought the idea. So if the people working with him, the three or four people they nominated that will work with him, they can still bring up, okay, now we are following the case.
Sele, Sele, Sele.
Now you are on the case.
Shey make we call Baba Mohbad number and ask him? Make we call him number, make we do am.
Ah,
Make we go that length. We go call him make Baba even though people call him, like 50 people go call him at the same time.
of course, of course, of course. See, see, see.
I'ma attack Baba yẹn. Na Baba we go attack directly.
If Baba no wan go, we go, we even very wicked.
Tomorrow morning, make we attack Baba directly. A máa ṣe nǹkan fún bàbá yẹn. Let's attack him personally.
Ibi tó a máa gbé matter yẹn dé because àwa fẹ́ justice. Tó bá jẹ́ pé a máa petition ní ọlọ́pàá ni pé bàbá gangan ni ó obstruct justice láì torí pé wọ́n lọ sí Brekete dẹ̀ ni kọ́lọ́pàá pé wọ́n kọ́lọ́pàá wá béèrè lọ́wọ́ wọn pé wáyé tó fi lọ sí Brekete.
Pẹ̀lẹ́, kò ní ìdí ká petition lọ.
It's simple.
Fóònù mélòó lẹ̀ ń lò? Pẹ̀lẹ́, fóònù mélòó lẹ̀ ń lò? How many phone you get? You get like three phone. You know níbi three phone. You go call another person for this justice for mo get three phone. Ẹ máa fi nọ́mbà mẹ́tẹ́ bí 10 numbers a máa fi pe bàbá tẹ̀léra wọn.
No, that one could be like they fit they fit talk say you dey stalk the man.
Tó bá bí bàbá dà, we have to call him and ask him. And this time around, we are going with Baba. Don't, who the hell is Baba tí mi ò lè stop?
They fit talk say we dey stalk am or we dey cyberbully am.
I don't give a fuck. Sele, you don't know since when I have been stuck in this D4M.
We no wan go that height.
So who the hell is Baba tí mi ò lè stop?
Na true sha.
Tó bá fẹ́ gba bàbá lọ́wọ́ mi kó wá bá mi àbí kò fẹ́ dà fún ọ. Make dem quickly go collect baba phone. Sele no, ah, so omo, we go talk for WhatsApp now. A máa fi kọ́ báyé bàbá yẹn jẹ́.
That invading his privacy, you know, you are invading his privacy.
You know, kò ní dá fún invading privacy kó lọ gbé petition wá. Me personally, I go use like millions of number call baba tomorrow.
You can't do that, man.
I want to attack baba. Mo fẹ́ attack baba yẹn with his phone number. Àfi tí bàbá ò bá lo fóònù yẹn ní ayé mi, mo fẹ́ pa bàbá yẹn.
Very wicked, very wicked. See the public wey we dey find justice together.
Make nobody tell me o.
Very wicked.
Make nobody tell me o.
See, Aduke, wo comment, wo comment.
Mo fẹ́ bàbá
See this one. I say first among others, first among equals. Only Brekete ko, Brekete ni. What can he do in this case?
Òní ni ẹ jẹ́ ká block ẹ̀. Ẹ jẹ́ ká block ẹ̀.
You understand? That is just the word to.
Follow mi now, ẹ block.
That is the only way you can know anti-justice at this time. Okay, kini come about equal. Come and do it for us.
Sẹ̀lẹ̀, are you ready? Sẹ̀lẹ̀, are you ready? Jẹ́ ká sọ̀rọ̀ WhatsApp, a máa mú nọ́mbà bàbá lẹ̀. A máa mú nọ́mbà bàbá lẹ̀. Tí bàbá ò bá tó wá gbé kọ̀, ó máa lọ drop nọ́mbà bàbá sínú group chat àwọn aṣẹ́wó, màá ní kó pe bàbá pa.
Okay. See this guy.
I wan tell you say make I wan start my own wàhálà.
Huh?
Tí bá fẹ́ bẹ̀rẹ̀ wàhálà mi, ẹ̀mí bàbá go, èmi fẹ́ attack bàbá, ṣebí Gurẹ́sì ò fẹ́ gbọ́. Sẹ̀lẹ̀, Gurẹ́sì ò fẹ́ gbọ́ àbí? Ó yá, mo fẹ́ attack bàbá yẹn personally. Ṣé bàbá ń wáìnì wọn?
I go attack baba personally. Àfi tí bàbá ò bá lo fóònù mọ́lé ayé, àní mo fẹ́ báyé fóònù bàbá.
But very wicked, very wicked. See, what you are saying, I'm not saying is bad.
Pẹ̀lẹ́, we are not dealing with anybody. Make we call baba direct and attack baba.
You see, the only problem there is bàbá yẹn ò ní ṣe problem as far as me am concerned. Bàbá Mohbad ò kì í ṣe problem. Àwọn tó mọ̀ rí dáadáa lọ́yàn máa pè. But tó bá ti di pé bàbá fẹ́ ṣe anything justice, last man standing ò ní gbà.
Àwọn ò fẹ́ àpè wọ́n, àpè wọ́n wọn ò relevant.
Last man standing ò ní gbà.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, this time around kò ní dáa fún last man stand láyé last
Na di kí lè kí kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Last man standing ò ní gbà. I'm expecting Comfy to be listening.
Ah, pẹ̀lẹ́, I no ready.
Àwọn náà mọ nǹkan tí mò ń sọ yìí.
Má expect anybody.
She should, if she's looking for justice, make them advocate, make Baba go Brekete.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Anybody bá wá sọ pé no to Brekete, na anti-justice.
pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o.
Eh?
Ah, between me and you, jẹ́ ká ròdàn títí wa now. Ṣé we sef be small ni? We no deal with kò ní dáa fún power of Anthony, kò ní dáa fún blogger bàbá, kò ní dáa fún Comfy, anybody, kò ní dáa fún anybody. If you are ready on top this Brekete matter, àní bá ṣe máa ṣe nìyẹn, jẹ́ ká bá wọn po wàhálà náà. Ṣé you don't like wàhálà? Me, I'm ready to po wàhálà. Ìwọ ṣáà jẹ́ n sùn kí n jí. Tomorrow like this, a máa pè bàbá pa. Bàbá tó bá ti pé ẹ jẹ́ n change kìíní mi. If you have bàbá, any bàbá lè ti ní nọ́mbà mi o. If you have bàbá number, abeg me dey drop am to my DM. Shey you understand? You go call bàbá, bàbá ẹ máa lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Yeah, chairman have it. Chairman have the number.
Chairman gan máa wá sókè máa pe bàbá ládàá direct.
Sakuma, I think Sakuma is in the same area with
Fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Yeah, Sakuma have it.
Baba. You get. Gbogbo wa sà so justice náà la sọ pé àwọn wá now.
Ah, don't anybody sókè. We will not send anybody to bàbá. Ah, ní wọ́n débi tó máa ní wọ́n lọ attack bàbá. No. Àní fóònù la máa fi attack
Yeah, well, he get Baba number. Make him and Baba, make Sakuma da, make him come, oh, make him come make that call.
ẹ̀hẹ́n
Him and Baba don meet well well.
Tẹ̀lé ọ tó bá ti kọ́ mi máa lọ gba nọ́mbà bàbá, máa lọ gba nọ́mbà bàbá lọ́wọ́ Sakuma.
Why is there?
Gbogbo anybody tó bá ní nọ́mbà bàbá àti private number àti public number.
I saw Sakuma join. Let me see if I can see.
Drop am to my DM abeg.
Everyone auntie, I'm seeing somebody on this comment in the viewers. Everyone auntie.
Kò ní da fún everyone aunty mi ò ní interest ní everyone aunty.
I know you were with Baba Mohbad. No. I want ask her one question.
Bàbá mo fẹ́ bá No ask anybody question. He don bring us his money. She know how to do it.
No, I don't believe say she be anti-justice.
No one care. I no wan know.
I really don't believe she's anti-justice. The movement don dey very confusing right from 2024 December. Even anti-justice change to justice, even justice change to anti-justice at this time. But at this time, Brekete is what we are saying. And anyone that is against Brekete, I don't know. Cause me, I no even want mention anybody name again. I don't want mention their family. I don't want know anybody wey call Mohbad in wife.
Why you mention
Àwọn ló mọ̀.
Don't mention anybody. You are not interested in
Na Brekete straight, only Brekete. You get.
Jẹ́ ká sọ fún wọn báwa náà ipá wa gan. Èmi fẹ́ sọ fún wọn pé mi gan ò kéré. Máa bá yé nọ́mbà bàbá jẹ́ lọ́la.
Kó sọ pé Brekete là ń ṣiṣẹ́ fún. I prefer that one. We go make sure that Brekete.
I don't You see, Sele, in this matter of this me, ah, ní bẹ́ anybody wọn lọ́rọ̀. Ìwọ máa pe bàbá, you go tell bàbá, bàbá, ẹ gbọ́dọ̀ padà sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tí bí 1 million people bá pe bàbá Mohbad lọ́jọ́ kan, wípé ẹ padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tí bàbá ò bá dẹ̀ fẹ́ gbà, bàbá ti ṣe lẹ́nu, tí bàbá ò bá gbà, tó bá dọ̀la, a máa pe bàbá lórí fóònù, máa ṣépè fún bàbá ni. Bàbá kò ní dá fún yín tẹ́ bá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé ó yá? Ṣé ká bẹ̀rẹ̀? Sẹ̀lẹ̀ má fọ́ ọ̀nà wèrè lásán wo wèrè tẹ́ ẹ̀ bá ti lè fún
No, for báwo, you no know as this thing dey very important.
Yes, mọ́rọ́ mẹ́rin á máa jí wa re.
Omo,
Ẹ ti sún ọjọ́
if na to drag the baba sef, na the positive dragging now. Ẹni tó bá sọ pé yàn drag baba yẹn ni ò ní da.
ọ̀fà jẹ́ ká suggest bàbá yẹn sí spiritual guidance ẹ̀ sí gbogbo.
Pé ká sọ pé kó ká drag ẹ̀ dé baba Brekete. You are dragging him to his success ní now because all of you are failures. All of you are failures with all the money wey you don spend, with the way they don blackmail you for justice, with the way they don bully you, with the way they don, all of you no fit hold one voice. Make we use one voice tell this man, say go back to Brekete. Brekete talk say Baba no offend am. He no talk say Baba get issue with am.
Èmi tí bàbá ò bá gbé kọ́ mi, màá lọ drop number bàbá Mohbad sínú aṣẹ́wó group chat, màá ní kán pé bàbá yẹn pa.
Make he come back. Na simple.
Tí bàbá wọn bá pe bàbá pa, màá ní kán fọyàn bá ti bàbá jẹ́.
Wọ́n máa bá ayé fún bàbá jẹ́. No, you don't need to rán anybody sí bàbá. Èmi personally, mo fẹ́ bà nọ́mbà bàbá yẹn jẹ́ ṣe mọ́ fún tó bá ti di lọ́la báyìí, máa gbé nọ́mbà bàbá tó di fún mi.
Sẹlẹ,
Because
Golden Seal, Prophetess Golden Seal.
Sẹlẹ.
chairman, máa bá mi drop nọ́mbà bàbá. Ní nọ́mbà bàbá tó bá ti ní ẹ̀yìn.
Orin Golden Seal máa kọ bàbá máa wá. Ah, where is even that show that might?
Sẹlẹ, I came up because of what you said.
Lọ́dún tí ẹ̀yin náà máa bá wa pe bàbá Mohbad lórí fóònù lọ́la. Ẹ máa bá wa pe bàbá lọ́la.
Because of what you said now, let me remind you.
Ah,
Hold on, Aduke. Yeah, I want to remind Sele of what Baba said. Baba sọ pé if she has a transport fare, àwọn máa lọ sí Brekete. Táwọn bá rí transport, màmá bàbá sọ bẹ́ẹ̀, wọ́n táwọn bá rí owó mọ́tò láti lọ sí
Ìgbà wo ni bàbá sọ bẹ́ẹ̀? Àwọn náà sọ
lọ́dọ̀ Super Vibe.
Abuja, àwọn máa lọ sọ́dọ̀ Brekete. So are you ready to give Baba the transportation?
Ticket wà tí a máa ti láwọn ní ticket níbẹ̀, ticket wà, a máa book
Yes, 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 yes,
Ó
àti ẹ̀ bá
yes.
yẹ pé bàbá kẹ́ sọ fún wọn pé máa
Kí
chairman ti
because bàbá sọ pé táwọn bá rí owó, wọ́n ní táwọn bá rí owó mọ́tò, àwọn á lọ pé because Abuja ò ṣe ibi tí apá àwọn kọ́ lè
gbogbo kí everybody everybody pátápátá.
bóyá chairman ló máa bọ̀ lókè.
fún ìwé lọ, right?
Ẹ jẹ́ ká send ticket sí bàbá lọ́la. A máa pe bàbá báyìí, a máa send ticket Àbújá sí wọn. Wọ́n bá bí ẹni mo níjọ́ Friday, wọ́n máa bọ́
Because Golden Seal, thank you, thank you so much. Ó ti easy báyìí, ó ti easy. Tó bá yẹ kí bàbá fúnra wọn sọ pé transport ló kú o.
Bàbá sọ náà, wọ́n sọ nínú chat wọn nígbà tí wọ́n padà wá apologize pé àwọn ò kì í ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn, pé àwọn ò sọ, àwọn ò tẹ́jú anybody mọ́lẹ̀ nígbà tí wọ́n apologize fọ́rọ̀ tí wọ́n sọ ní time yẹn tó fi sọ pé ṣé torí pé àwọn èèyàn kan fáwọn lówó tí wọ́n fi ń wọ́n á rò bí wọ́n máa darí wọn ríboríbo.
Ah, ah.
He came out after them to apologize for everybody and he mentioned that Brekete issue pé táwọn bá rówó mọ́tò transportation, àwọn máa lọ sí Abuja.
And that's Golden Seal, that's easy now. You get ibi tá à ń lọ ò jìnnà, bàbá fúnra wọn ti sọ pé àwọn fẹ́ lọ síbẹ̀.
Èmi ń sọ fún Sẹ̀lẹ̀ wípé ticket ti wà ńlẹ̀, ticket ti wà ńlẹ̀, ticket wà ńlẹ̀.
Ẹhẹ́n. The whole public should rally round that.
Tó wá jẹ́ yẹn ní ticket chairman, ticket yẹn ẹ send ẹ̀ sí DM.
Ẹ ok, tó bá wá wà nílẹ̀ ẹ wà ní fíìlì ẹ̀yin náà ohun yín náà ti ń le jù.
A máa pe bàbá lọ́la sẹ̀, wọ́n ti máa sùn lálẹ́ mi mọ́ time tí mo wà. Àlá máa pe bàbá láàárọ̀ látílẹ̀ máa fi ṣú, ticket ti wà.
Tó bá wá hold on now.
A máa gbé ticket fún bàbá lọ́la live and direct.
Tó bá wá jẹ́ pé if it's that big issue, if it's that, no, hold on,
Ó yẹ ẹgbẹ́ àfi ṣé rí Sẹ̀lẹ̀ wàá rí i pé tó bá di lọ́la àwọn èèyàn ní turn up, wọn fẹ́ justice náà, wèrè ni wọ́n. Àfi kọ́
no,
Tó máa bẹ̀rẹ̀ sí máa drag wa nísìnyí.
máa ṣe gùrẹ́sì orí ìwà kìnní kan ló burúkú làwọn èèyàn, wọn fẹ́ justice,
They go dey drag us now say we dey talk
no, ẹni sùn, hold on, hold on, Àdùkẹ́, Àdùkẹ́, ní sùúrù,
fake ni, fakers ni most of them. Ẹ má bá gùrẹ́sì deal, ẹ má bá anybody deal, ẹ fi kọ́ ẹ bá ti bàbá jẹ́ lọ́la ẹ̀ sẹ́ ẹ jẹ́ ká sáré ká tiẹ̀ fa ẹ̀mí bàbá já.
ní sùúrù sẹ́, ní sùúrù sẹ́, a ní kò ní sùúrù, Àdùkẹ́,
Bàbá máa rí fóònù wọn máa ring báyìí, wọ́n dẹ̀ máa ní heart attack tó yẹ pé fóònù wọn máa ring, bàbá àyà bàbá dẹ̀ máa já. Èwo kí ni?
Ní sùúrù. Tẹ́ bá tẹ̀ fẹ́, ok, tẹ́ bá tẹ̀ fẹ́ kí bàbá lọ sí kán lọ sàbújá padà lọ bá Brekete, ṣé pẹ̀lú ohùn yín tó le báyìí ẹ fẹ́ràn ẹni kéèyàn lọ síbì kan, ohùn yín dẹ̀ ń le gàgàgà, ìsúrù lẹ máa fi tó náà. You have to be patient. Ẹ máa ṣe ìnáwó ètò yẹ pé wọn ò ní rò bí apẹ ẹ̀rù ń bà wọn, ẹ̀yin gan ti ń kó fí ẹ̀ bá wọn tẹ́ bá even if at all you have that money to give to him.
Tí mi bá ṣe kí bàbá pè mí bastard ṣán láwọn àwọn ya wèrè ni, ṣé wọn ya wèrè kankan kankan kọ́ tiẹ̀ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, á tiẹ̀ fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gan, a fẹ́ gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn gangan ní láti sọ.
Ah, Àdùkẹ́, ṣó ń gbọ́ mi ṣá? Ṣó ń gbọ́?
Chairman, ẹ̀yin ẹ padà wá ń bíjọ invite chairman yẹn wá.
Àdùkẹ́, ṣó ń gbọ́ mi ṣá?
Ẹ bá ń kówó ticket tẹ̀sán, ẹ jẹ́ ká kọ ticket Abuja to Lagos àbí ẹ may we write and give bàbá.
Ah, Àdùkẹ́ ò gbọ́ o. Tẹ̀lẹ́, can you hear me?
Èló ni wọ́n ń ta ticket?
I can hear you, but I no think that Aduke dey hear you.
Abeg, èló náà ń ta ticket Abuja sẹ̀lẹ̀?
E
Àdùkẹ́, can you hear
Ẹ̀yin
don easy, ó ti
me?
tẹ́ wà Nàìjíríà, èló náà ń ta ticket ní Abuja to
easy.
Ah,
Golden Seal,
Lagos?
Àdùkẹ́ kàn
ó ti easy.
To our flow, èló ni?
sọ tiẹ̀ lọ ní kò gbọ́ anybody. Ẹ́
Bàbá ti láwọn máa lọ, ticket nìkan ni owó mọ́tò ni ó ti tán now.
Chairman tiẹ̀ sọ pé àwọn ní ticket ńlẹ̀, pé ticket ti wà ńlẹ̀. Tí chairman ò bá wá lè gbé ticket yẹn sílẹ̀, ẹ̀hẹ́n, á jẹ́ pé àwọn náà máa gbé pè 150, 120K.
Àdùkẹ́, ṣó ń gbọ́ mi?
Ó yá, a máa book ticket fún bàbá bọ́ ká tó book ticket, a máa kọ́kọ́ pé bàbá náà.
Ṣó ti gbọ́ àbó gbọ́? Bóyá kádùkẹ́ mi ò sọ kó bọ́lẹ̀ kó padà wá.
Bàbá kò sí wípé ẹ ká máa rán àbúrò máa rán àwọn gùrẹ́sì sí bàbá, à ń pọ́n wọn lẹ́nu. Àbúrò máa ní ẹ kíní kan ni ò jẹ́ kí bàbá àwọn kan fi àwọn olórí burúkú kan dúró dè wọ́n. Kò ní dáa fún last man standing. Tó bá ti wá bí last man standing dá, tí bàbá bá ti dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí last man standing yẹn tó bá ti wá bí dá, kó lọ ṣe bó lórí burúkú, kó lọ tún ṣe bí ẹ wọ́n fẹ́ nísìnyí báyìí, wọn ò lè gbé this time around. Ojú wa ti là. They cannot bring the story of they want to kidnap baba. We will not ànígbà. No story wey they go bring come, we go say na lie. On the person wey come give us that story sef, a máa kọ́kọ́ pa. We go first find that person on live, say na lie you lie, we no believe you, nothing happen to baba. Ojú wa ti là á. Ẹ má jẹ́ ká máa bá àwọn olórí burúkú yẹn mọ́. We don't want to deal with any other power of attorney kìíní kan kìíní kan.
Àdùkẹ́, tó bá ń sọ̀rọ̀, ṣé o máa ń gbọ́ tẹ́lómi bá ń sọ̀rọ̀ ṣàbọ̀kọ̀ máa ń sọ̀ tiẹ̀ lọ ní.
No, bàbá ní phone number now.
Àdùkẹ́,
Ṣé network mi ní Golden Seal?
Ah, ó kàn ń sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ lọ. Ó à ń pè ẹ́ látẹ̀kan, ò gbọ́. Ṣó ti ń gbọ́ báyìí?
Ṣó ti ń gbọ́, Àdùkẹ́? Àdùkẹ́ ò gbọ́ nǹkan kan.
Olúwa sọlé Dayọ̀ PS, ẹ̀yin náà máa bá wa book ticket fún bàbá. Ẹ mọ̀ pé ẹ̀yin olówó J4M, ẹ máa ready láti ticket fún bàbá.
Àdùkẹ́, ṣó ń gbọ́?
Wọ́n máa lọ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Kakàn kọ́ tiẹ̀ ló máa jókòó síbẹ̀. Kò ní ìdí kan máa lọ, wọn ò ní lọ Nàìjíríà, wọn ò ní lọ sí Lagos fún bí oṣù kan. Wọ́n máa wà l'Ábùjá fóṣù kan bẹ́ẹ̀. Kò sí wípé wọ́n fẹ́ kidnap bàbá. Tán bá dẹ̀ fẹ́ kidnap bàbá, ẹ jẹ́ kán jí bàbá gbé lọ, kán tẹ̀ kọ́kọ́ jí bàbá yẹn gbé lọ ná. Káwọn gùrẹ́sì má ríbi touch bàbá. Tán bá fẹ́ jí wọn gbé, kán jí wọn gbé, kán ṣáà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣọ́lá wọ̀ya tẹ́ ẹ̀ bá fi wèrè bá wọn ṣé wọn ní gbọ́.
Aduke, your network is bad. Your network is bad.
Na like 1,300 rand now.
That one a small bar. Buy Mattel for
Make the man go jare. Since he don talk say na transport money, ah, make e go now.
Bro,
Ah, na wetin we dey find abi why we come dey do like kini kan for TikTok?
Bro, can I be sincere to you? Baba, no be transport the one. Baba, there is more than 1,000 people that we give him that money to go to Brekete.
Please, please wait. Okay, wait, wait. Anybody get that voice this thing? Me go make am trend now. Since he don use the mouth talk am, I go carry am go Tunde Ednut.
Ṣé make I send the video?
The whole
I think I have it.
No,
Ṣé kí n send ẹ̀ sí i? Mo dà pé
no, there's no way.
Abeg send am. Tunde Ednut ma play.
Maybe he just said it. Maybe he just said it, but you can't tell me that 1,200, that 120, Baba cannot afford 120 to go to Abuja.
Na the only way to handle all these people be that.
You can't tell me that. So
Tí bàbá bá dẹ̀ máa lọ sí Abuja, kí anybody má tẹ̀lé bàbá lọ, àní sponsor any other person, kí bàbá dá lọ fúnra wọn. Tó bá fẹ́ jí wọn gbé, kán jí wọn gbé. Kí láǹfààní wọn gan tán jí wọn gbé náà? If they did not kidnap baba, what is it useful? Make dem kidnap him, we no care. We ṣáà no dey see him for
Oh, very wicked. Very wicked. Kí ni different kidnap àti tó ṣe fún bàbá yìí náà? Wọ́n ti béèrè ransom lọ́wọ́ public now. We donated over 200 million. No justice. Na ransom now. Na just ransom in a different way.
Nothing like they want to kidnap Baba. If anybody come out and come and break us the news that they want to kidnap Baba, that person, we will not believe that person. We go attack that person, ṣépè for that person. Whosoever, even though they kidnap Baba truly, truly, we no go still believe because they don lie give us in the past. So make them bring it on. Everybody eye don clear now. According to Chairman, Chairman said ticket dey. You go book ticket give Baba. Hey, make we call Baba tomorrow. Make we no deal with any. May if they like, make they go take Baba sim. Make they break am tonight. Àfi tí mi ì bá ráyè, tí mi ì bá wá live lọ́la lóko. And I even want to see the people that will turn up tomorrow. Mo fẹ́ wá àwọn tó fẹ́ turn up lọ́la yẹn. A máa fi nọ́mbà bàbá báyìí sórí orí social media ni. A máa broadcast. Anybody should be calling Baba. If na swear, if na prayer, they call Baba, they tell ṣebí àwọn critical thinker wey get and wey be say dem be Baba remote control, dem no get sense. Me, tí mi ì bá subject bàbá sí fún kọ́ pè mí lọ́mọ àlè.
Sẹ̀lẹ̀ mi nínú mo ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi.
Aduke, e be like say you no dey hear Golden Seal before o.
Wọn ò gbọ́ mi, ẹ ò gbọ́. Ṣé tí gbogbo yín ti ń gbọ́ nǹkan tí mò ń sọ?
We dey hear you. We dey hear you now.
Ẹ̀hẹ̀n. Ṣáàdùkẹ́ ti ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Aduke, wait, confirm, wait. Aduke, you dey hear Golden Seal?
Kò gbọ́, Àdùkẹ́ ò gbọ́ mi.
Mo ṣe ń gbọ́ yín ní báyìí, mo ti ń gbọ́ yín, Golden Seal.
Ẹ̀hẹ̀n, nǹkan tí mò ń sọ ni wípé mo ní ṣẹ́rí Sister Àríkẹ́, ẹ̀yin náà máa wá jà. Tọ́ba ẹ̀yin ẹ̀ mọ̀ pé èèyàn ẹ̀ lẹ́mìí, okay, they do it pass yourself na you sabi. Tọ́ba gbé yín. Nǹkan tí mò ń sọ ni wípé tẹ́ bá tiẹ̀ fẹ́ kí bàbá lọ sí Àbújá, ẹ má fi threatening word sí ẹni tẹ ẹ fẹ́ nu ẹni ẹ fẹ́ fún ọ̀bọ lọ́gẹ̀dẹ̀, ẹ wá ń kanra mọ́ ọ̀bọ yẹn. Báwo ló ṣe fẹ́ gba ọ̀gẹ̀dẹ̀ ọwọ́ yín? Ẹ̀rù máa máa bà. So tẹ bá fẹ́ ṣe justice lẹ́ni pé ẹni sùúrù, ẹsẹ̀ lẹ́ni sùúrù, ẹni sùúrù.
Ah, Golden Seal. Okay. Ẹ má lo òwe yẹn fáwọn èèyàn o.
Justice
Àwọn èèyàn ń para o.
Ẹni sùúrù, justice nìyẹn sọ pé a fẹ́, right? Justice everybody fẹ́. So let's take it easy on Baba. Even if there is ticket on ground and there is transportation, a máa take it easy náà ni.
Torí tá a bá wo dídùn ẹ̀fọ̀n, èèyàn máa ń ra dé egun. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. We want Baba to go back to kí lẹ ti ń porúkọ ẹ̀, irúkọ máa yẹn, Brekete, but you have to take it easy on Baba. Ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè máa fi bá wọn sọ tí bàbá máa fi agree pé I will go, even if the ticket is on ground now. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bóun yín ṣe ń le, ah, ẹ máa gbé bàbá ni, ẹ máa bọ́ǹdù ẹ ni, ẹ máa. Do you think Baba will collect that ticket from you?
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí, Golden Sea?
Of course no.
Bàbá ẹ jọ sọ.
Wọn ò ní gbà lọ́wọ́ yín, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ.
Ok, Golden Sea, ṣe ti ń gbọ́ mi báyìí?
So you have to take it easy easy lẹ máa fi ṣe, ìsùúrù lẹ máa fi ṣe.
Golden Sea, ẹ jọ̀ọ́, ṣe ti ń gbọ́ mi báyìí? Ṣe ti ń gbọ́ mi báyìí, Golden Sea? Ok, ẹ jẹ́ n sọ plan mi fún yín. Lálẹ́ ìmọ́jú, mo máa lá wá bíi ₦100,000, máa lọ wá. Lọ́la tí bá ti jí, mo fẹ́ kọ́kọ́ ṣe give away 10,000. Màá wá máa ní káwọn èèyàn máa send request wá sókè. Before I go give send that money, that give away, mo jẹ́rìí àwọn Nàìjíríà, ó máa pọ̀. They go plenty for this platform tomorrow. Tí màá wá sọ fún wọn wípé tó bá ti fẹ́ gba give away yẹn, kọ́kọ́ pe nọ́mbà yìí ná, pé open your mic. Wọ́n wá ṣí mic wọn. Ó yá, call this number. Ṣó ti pick ẹ̀?
Kò, it's not that, that's not right.
Ó yá, sọ fún wọn. Ah, dey play. Bóyá lẹ mọ̀ pé ogun ni wọ́n fẹ́.
Wọn kò lè máa pẹ́ anybody, kò lè máa pe bàbá bẹ́ẹ̀ yẹn, ilé àpè, ilé àpè wọ́n, ilé àpè wọ́n.
Call that invasion of privacy.
Kí bàbá tètè pa fún wọn sẹ́ mi ní gbà á.
You want to invade his privacy.
Kọ́ lọ fi kọ́ lọ kán síìmù wọn dànù.
But that's not how to that's not how to go about it.
I no go agree sẹ́.
Even if even let be sincere, even if at all you still want Baba to go to Brekete, you know it's not everybody that will start coming because you want to give them 10,000. It's not say call Baba, this one will call him, this one will call him, this one. Ah ah, èmi ò lè gbárùkọ bẹ́ẹ̀ yẹn. Sùúrù náà ni ó lẹ́ni tó yẹ pé ó lè get
Golden Seal.
Golden Seal, Golden Seal.
to Baba. Ìsùúrù ló máa fi ṣe. Ẹni ẹ máa get to Baba, then náà dẹ̀ máa sọ fún bàbá, bàbá will come out and say, "Oh, mo ti gbọ́ o, mo ti fẹ́ lọ sí break."
As far as say you see,
Ẹ̀hẹ́n.
very, very wicked,
Gbogbo ẹ a máa wọ́ bàbá, a máa bundle wọn, we will bundle him, we will carry him.
very wicked. Golden Seal, Golden Seal, Golden Seal.
Kò lè work o.
As far as say cyberbullying, everything before you can take call something cyberbullying, the motive must be established. The motive for whatsoever Aduke dey wan do like this is to make sure say Baba go get justice. I no think say na bad thing. I dey with you.
But not in the harsh way. That was that, no, that part is too harsh.
No, no be harsh way. No worry now. No be harsh way.
Ẹ gbọ́n nǹkan tó ó náà máa pe ọyá, pe nọ́mbà yìí wọ́, pe nọ́mbà yìí wọ́, pe nọ́mbà.
You no go talk.
Ah ah, no.
Kò tí ì sọ kò tí ì sọ pé kó ṣépè, kò sọ pé kó ṣépè, kó máa kí wọn ní dádì justice ọmọ yín ló ṣe fún mi ní 10,000 wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, àdúrà tí mo fẹ́ ṣe fún yín yìí tó mo fẹ́ kó gbé yín dé Brekete ní Jésù Olúwa wa. Yes, make 500 people do am, make everybody, make the whole world dey do am, make all of us dey call the baba, make e dey go there.
Sẹ̀lẹ̀, I still disagree.
Because gbà tí bàbá tá à ń dáwó fún bàbá, tá à ń dáwó náà, owó tó fẹ́ fi báyé bàbá yẹn jẹ́ náà, kò sẹ́ni tó sọ pé ó ti tó o.
Ṣe rí nǹkan tó ti ṣẹlẹ̀ tí mo ṣe disagree, tá a bá fẹ́ kí bàbá kó lọ sí Brekete, is not this way that we should go about this.
This bàbá tiẹ̀ ti sọ pé owó mọ́tò ló
Kò ń ṣe nípa ohun líle yìí, kò lè ohun líle yóò
Sele, are you guys trying to
Golden Seal,
lè kò lè sort problem.
complicate things?
Ẹ má kàn máa tanra wa.
Golden Seal, no stress too much.
Sele, but this is complicating things.
Baba don talk say okay, Baba don talk say na transport you get.
You guys have you brought Barrister Maxwell. Wait.
Baba ti láwọn fẹ́ lọ transport ni ibẹ̀ lèmi wà báyìí, and that makes things easier, you understand? Bó jẹ́ Inspector General of Police.
Then if, even okay, Sẹ̀lẹ̀, even if at all you want to give him money.
Wait na Golden Seal, wait.
Okay.
Golden Seal, fídíò tí bàbá ti sọ yẹn, mo ti ní kí Àdùkẹ́ kó send ẹ̀ sí mi, kó jẹ́ the last contact mi. Inspector General of Police ni màá send ẹ̀ sí, Inspector General of Police, pé bàbá Mohbad ti sọ pé owó mọ́tò làwọn nídìí o táwọn fi máa lọ sí Brekete pé ẹ wait, African TV, ẹ ní sùúrù.
Sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ ẹ o sẹ̀lẹ̀ fún lọ fún bàbá lówó kó lọ sí Brekete. Stop this campaign. Tó bá serious, tó bá ka lára,
No, African TV kò kí ń ṣòwò
Exactly. Kò kí ń ṣe
tó bá ka
tó wà,
ohun líle yìí
lára, lọ fún
kò
kọ́ la máa fi
lówó.
kí ń ṣòwò, kò kí ń ṣòwò yẹn
ṣe.
Lọ fún lówó. Ṣe bó ti sọ pé òun ò lówó, fún lówó kó dẹ̀ lọ.
gangan gan.
Àwa táwa lẹ́kọ̀ọ́ gan ara ticket fún, a tún fún lóòtẹ́ẹ̀l.
So African TV, ẹ jẹ́ ká advocate. I know you have also been injustice has been done towards you.
Ok, African TV, time wo lẹ́yìn fún time wo lẹ́yìn ra ticket fún bàbá kó fi padà sí kí lórúkọ ẹ̀, Brekete? Ṣé ti owó iṣẹ́ ticket yẹn ní kó fi lọ sọ́dọ̀ Brekete ni?
No, wọ́n sọ pé àwọn ti rà á.
Chairman ti provide ticket. Chairman sọ pé ticket wà nílẹ̀.
Ok, wọ́n ti rà á. Mi ò mọ, mo ṣẹ̀ ń gbọ́n torí ẹ̀ òun ló yẹ kí n béèrè question yẹn, sorry.
Chairman ló láwọn ti ra ticket. So African TV, ẹ náà bá advocate. Your voice is very very important.
Èmi ò sọ pé mo ti ra ticket o. Mo ní Sẹ̀lẹ̀, stop the car.
Ẹ bá wa advocate.
No, Sẹ̀lẹ̀, hold on.
No, mi sọ pé mi sọ pé ẹ ti rà á.
Let's get each other clear. No, nǹkan tí Golden Sea sọ, mo fẹ́ correct. Èmi ò ra ticket fún ọbẹ̀ tó bá fẹ́ ticket.
Wọ́n máa ní 10 million man.
The 10 million man said he has bought tickets.
Tó bá fẹ́ Tó bá fẹ́ ticket ẹ̀ ṣó mọ̀ pé wọ́n máa yí, so let's be clear.
Òun náà ni mò ń sọ.
Tí Joseph gbogbo nǹkan tí kọ́lẹ̀ yìí fi máa ṣeré, this is very serious. Tí Joseph Aloba ó bá jọ lójú pé owó ló ń jẹ́ níyà láti padà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ̀yin tí ẹ sọ fún yín pé ara ticket fún àtúnfún ní five-star hotel, tó bá dẹ̀ tún fẹ́ ọmọ kan lẹ́gbẹ̀ẹ́, àtún sponsor kó ṣàdébẹ̀ kó lọ parí iṣẹ́ tán bẹ̀rẹ̀.
Africa TV, that is what we want to do tomorrow. We don't want to get anybody involved, like the power of Anthony. No. We will call Baba direct tomorrow on a phone call. Baba, you are going to Berekete on Monday. On Monday. Ṣé Monday ti pẹ́ jù? Because this week has gone. Kí lè ní? What is today's date? This week don go.
Today is Thursday, ọ̀la Friday, all day.
Baba, Baba, before Monday, everything go get ready. Baba, you are going to Berekete on Monday. Ṣé máa lọ àbẹ́ ẹ̀ lọ? Tí bàbá bá láwọn máa lọ, èmi máa cut the phone. Àtúnwá gbẹ́ lómi wá sókè. Call Baba. Tell Baba he is going to Berekete on Monday. Are you going or not? Tí yẹn bá cut the phone, ẹlòmíì náà tún máa pè Baba again. Call Baba, are you going to Berekete on Monday? Ṣé mo wà audible?
Aduke, ẹ bá ṣe yẹn, it is called criminal harassment. Ẹ má harass ẹni ẹlẹ́ni.
I don't give an F. Ṣé wọn criminal arrest mi ni?
Ẹ má harass ẹ.
Ṣé wọn criminal no?
Ẹ jẹ́ àṣe, ẹ jẹ́ àṣe Aduke, ẹ jẹ́ àṣe in a gentle manner.
Èmi gan ti ní cardiac arrest nínú J4M yìí. I don't give an F. African TV, ẹ lọ mọ́ ọlọ́pàá yín wá fi dá mi dúró tí bá ti bẹ̀rẹ̀. Ẹni tó bá ti tó bá ti dídà.
Èmi gan ọlọ́pàá fúnra mi, èmi wọ́n máa mọ̀pò, èmi máa gbé ẹ tó bá harass Alọ́ba o.
Okay.
Àti kọjá level yẹn o, èmi máa gbé ẹ o.
Wàláì. Oh, wọn harass mi àbí? Wọn harass mi. Am I not being bullied? Am I not being harassed? Àbí wọ́n tún fọ̀.
Ìwọ ṣe harass náà, ṣé wọ́n la lọ́ba ni? Ṣé wọ́n lọ́mọ ẹ̀kú ni?
Ṣé alọ́ba tẹ̀ ń pọ́n lé yìí ò ní gbọ́ táwọn kan fi bá ní kó má lọ àwọn mi ẹ ṣì ń pọ́n alọ́ba lé àti 2025, ṣé ẹ kẹ́ ṣe máa káàánú alọ́ba ṣá?
You can be harassed.
If I don't want to abuse alọ́ba, that does not mean mi gí wọ́n tí wọ́n bá pé.
Táàbà pọ́nlé, táàbà pọ́nlé, ta ló kù tá a fẹ́ pọ́nlé, Adùkẹ́? Be careful yourself o. Táàbà pọ́nlé, ta la fẹ́ pọ́nlé?
I don't give an F.
Father of the year, golden father, kí ló ń ṣe ẹ́?
Ok, bóyá yìí lẹni give away tí mo fẹ́ ṣe yìí, mi tí ẹ̀ ṣe give away rí gan, wàláì.
Show some respect jọ.
Mo jẹ́rìí àwọn tó wà Nàìjíríà.
Show some respect. Mi ò ní gbà, we no go gree, Adùkẹ́.
Kò ní bàbá respect wa nígbà tí bàbá ń sọ wípé gbogbo yín ẹ máa dẹ́tì látòrí ìran yín dé ìran mẹ́wàá yín.
No harassment. No harassment, Adùkẹ́. Let's be serious. Kí ló dé náà? Ẹ tọ́mọ ẹ kú.
Ẹ jẹ́ mute jù àwọn bàbá, ẹ mute jàre.
Ah ah. Ẹnu ẹ gbogbo.
Ẹ̀yin bàbá yìí, ẹ̀yin bàbá, ẹ sẹ́ńpẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn small girl and boy, ẹ lọ sẹ́ńpẹ́.
Chairman, tẹ́yìn àgbàlagbà bá ti lè pa lọ́ba ní kọ́nà, ẹ ti rí táwọn ọmọ kiri fẹ́ ṣe.
No. Kí ló ẹ ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà tí bàbá bá náà ò lọ.
Aduke, you go mute me.
Ẹ máa ní sùúrù ní yọ gbogbo nǹkan, gbogbo ẹ̀kọ́ ní gbìrìgbìrì gbìrìgbìrì gbìrì no. Tí bàbá bá dẹ̀ bẹ́ẹ̀ tí bá dẹ̀ ti iṣan bọlẹ̀ pé "Ah, a máa bọ́ǹdù ẹ bá pé bàbá máa lọ ni
Go this you, go this you. Èmi ò tiẹ̀
Golden stick, bàbá máa lọ, ẹ má worry.
àbọ̀ ti lọ ni.
Ẹ bá presentation ní gbogbo nǹkan.
Èmi ò tiẹ̀ stress débẹ̀ yẹn.
Ó máa lọ,
Exactly.
Mi ní pé ok, mi ní pé bàbá ok, tí a bá fẹ́ kí bàbá lọ, ẹ fohùn pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ.
Alọ́ba máa lọ. Ẹ máa pamper ẹ ní, ẹ máa bẹ̀ ẹ́.
Kò ń ṣe àwọn action tẹ̀ ń fohùn ṣe yẹn, ẹ fohùn pẹ̀lẹ́.
Kò ní action, kò ní, a máa bẹ̀ ẹ́ ni. Ah, ẹ jẹ́ ká bẹ̀ á lọ. Á lọ.
Ẹ̀hẹ́n, ah ah.
Tẹ́ bá fi ẹ̀rọ bá sọ̀rọ̀, á lọ. Ẹ má ṣàgídí.
Àríkẹ́, tí bàbá ò bá lọ, màá make sure pé mo fún wọn ní cardiac arrest látòrí fóònù, cause máa fi fóònù wọn máa ring bá, fóònù wọn máa ring bá, ẹ̀rù dẹ̀ máa bà wọ́n.
Aduke, first always try the easy way. Try the easy way. Ah ah. Ẹ máa bá bàbá sọ̀rọ̀ nice and calmly, gently.
Má dà ẹ wọn Yorùbá passion tó tẹ̀lé ẹni bàbá máa fi lọ.
You know. Èwo lẹ́mporor ni wọ́n fẹ́ máa harass?
Máa
Wọ́n máa harass emperor wa o.
Bàbá yẹn máa lọ. Àwọn kan tó wà láàárọ̀ bàbá yẹn ò ní jẹ́ kó lọ. That is the fact. Àwọn tó fẹ́ kó lọ sọ́dọ̀ VDM, àwọn yẹn náà ni àwọn tó fẹ́ gba glory lórí TikTok. Àwọn kan tó believe àwọn lè àwọn lè ṣe.
No, bàbá ti sọ now let me let me let me take you back. Bàbá ti sọ yìí pé ẹni sùúrù, bàbá ti jẹ́ kó yé wa pé àwọn mọ̀ pé torí tí àwọn náà ní olúkálùkù ṣe ń sọ pé kó wá justice, kó má ṣe gbá, kó má ṣàwo, but àwọn ti mọ̀, àwọn he still remain the same Baba Mohbad that we used to know back then. Nígbà tí bàbá wa apologize lọ sọ eléyìí náà o, wípé he still the same person, wípé anybody bá ní anything tó bá fẹ́ rò bí apò máa contribute láti fi rí ìtẹ̀síwájú justice yìí, kọ́kàn sí àwọn. So now ẹ wá ní pé ẹ fẹ́ fún bàbá lówó láti lọ sí kínní. Bàbá ti sọ pẹ̀lú to okay Even if you want to buy the tickets, Ẹ jẹ́ ká wá ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí pé wọ́n ti apologize pẹ̀lú ohùn sùúrù, ohùn pẹ̀lẹ́.
Àfún lówó, àfún lówó, a máa ra ticket, a máa sponsor trip ẹ̀ ni. Àfún lówó. We will buy the ticket. We will listen. Let me list it. Go this thing. Let me list it properly. We will buy the ticket to and fro, 2 weeks stay, so that kò ní ṣe pé bóyá Brekete is busy. We will provide feeding, accommodation until Brekete says, "Okay, Baba, go back. I'm done for now."
Ó ní tí wọ́n ní ìdáfẹ́ni tó bá fún bàbá l'accommodation kó máa sùn títì àbí kó máa sùn ní ọ́fíìsì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n gbọ́dọ̀ dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
African TV.
Irọ́, a máa fún ọ Aduke, don't be mean now.
Ẹ máa fún wọn gbogbo kinní yẹn.
Má wà mean.
African TV, those things are free from Brekete.
Eh?
Accommodation and feeding and transport is free.
Thank you. Thank you. Eh, no, àwa náà máa fi tiwa kún, a máa fi tiwa kún.
Kò ní scam anybody with that.
A máa double ẹ̀, a máa double ẹ̀.
Exactly.
Ṣó mọ̀ pé bàbá lè fẹ́ mú gùrẹ́sì dání, kó tún fẹ́ mú àwọn pèpèrèpè kan dání.
No, wọ́n máa mú African TV.
A gbọ́dọ̀ rí
Yeah.
Gùrẹ́sì kan lọ́mọ ẹ̀ kú o.
ju screen o. Tá a bá rí Gùrẹ́sì
Tí Gùrẹ́sì náà ò bá fẹ́ kọ́ ọmọ ẹ̀ kú, kó
Kí ló wí?
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, a máa ní kó lé Gùrẹ́sì jáde.
má lọ sọ́dọ̀ Brekete o. Mo Alọ́ba lọmọ ẹ̀ kú o.
A máa kó àwọn area boy síta tó bá ti jáde first
Alọ́ba nìkan ni kó lọ, òun nìkan lọmọ ẹ̀ kú.
Ẹ bẹ ẹni tọ́mọ ẹ kú lẹ́bí náà, ẹni tọ́mọ ẹ kú lẹ́bí, ó dẹ̀ ní ó
lọ́rùn lọ Gùrẹ́sì.
Ẹni tọ́mọ ẹ̀ kú nìkan ni Brekete fẹ́ rí, kò kí ṣe ọ̀rẹ́.
lọ́rẹ̀ẹ́. Irọ́, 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 irọ́.
Kọ́rẹ́ lọ wáṣẹ́, kọ́ lọ ṣiṣẹ́ wọn.
Àwọn supporters team láti lọ, àwọn cheerleader láti lọ, àwọn
Kí tó ṣe lẹ́yìn ẹ̀ ó ti tó. Anti àwọn ò fẹ́ kẹ́ni anti justice kò tẹ̀lé bàbá yẹn lọ Brekete.
cheerleaders láti lọ. Ẹ̀yin people, ẹ̀ mọ́bọ́ yín mọ̀bọ ẹ̀ tó bá ní tí Gùrẹ́sì ò bá lọ, òun ò lọ, kí lẹ fẹ́ ṣe?
Ẹ wọ́n máa ní cardiac arrest ní kí ló kàn wá?
Òótọ́ ni African TV.
Ìwà àti kádàkà rẹ̀ sí.
Kọjọ lọ, kọjọ lọ. At least Brekete á tẹ̀lé mú Brekete á lè rí ẹ tó máa múlẹ̀ because Exactly, Brekete á lè mú Gùrẹ́sì lẹ̀ because evidence wà nílẹ̀.
Kọ́jọ lọ. The more the merrier, the more the merrier. Ẹ jọ. Exactly, wọ́n ti at least wọ́n ti fún Gùrẹ́gùrẹ́ ní title best last man standing. Ó máa prove pé òun stand, so ó máa lọ o. Gùrẹ́
Exactly.
Ẹ̀yin inú rẹ̀ le, èmi ò pọ́n gbogbo wọn lé.
ó ta sí mi lẹ́ẹ̀kan, mi ò ráyè fún ẹ lésì. So
Ẹ̀yin lẹ́sìn Gùrẹ́sì gan kó má tẹ̀lé bàbá lọ, ó máa wulẹ̀ tún lọ influence bàbá ni.
ó máa lọ, ó máa lọ. Ọ̀tún láti lọ, listen, ọ̀tún àtòsí láti lọ. Ṣọ́ba máa ń dárìn ni, a whole emperor, kí ló ń ṣe yín náà? Ẹ má máa miss culture.
Báwo jẹba ọba wèrè wo lẹfà lọba jẹ tá ló fi jọba òṣì tó ń ṣọba tèmi o.
Ah, emperor ni o, Adùkẹ́ máa kí fún ẹ. Emperor wa ni o, emperor wa ni o, emperor wa ni o. Àwọn general gan, àwọn general wọn ń kójòyè lọ, wà á ní kí emperor kó wa máa dárìn. What's wrong with you, girl? Ah, emperor, ẹ jọ, ẹ má dá lóhùn o, ẹ má bínú o, mo bá bẹ̀bẹ̀. Ẹ kó ọ̀tún àtòsì dání. Ṣẹ gbọ́, ẹ jọ, ẹ ṣáà sọ fún wọn pé ẹ máa lọ.
Má yẹn jẹjà.
Bó bá dẹ̀ jẹ́ private jet, ó lè jẹ́ private jet ni bàbá fẹ́ fi lọ torí bàbá ti famous, wọ́n ti famous lọ́wọ́ tán wà yìí.
African TV. Gùrẹ́sì Gùrẹ́sì ò ní Gùrẹ́sì ò ní ever, Gùrẹ́sì ò ní ever lọ Brekete.
Kò dáa kán máa rí wọn l'airport bẹ́ẹ̀ yẹn. So a lè gbá. Kí ló dé?
Ah, Gùrẹ́sì ò ní ever Brekete tó ṣé Brekete tó ti
Kí ló dé? Ah, tó ti joyè last man standing, ó máa lọ, gbogbo ilẹ̀ máa lọ, wọ́n máa lọ.
The reason tí bàbá gan òfin sí Brekete ní ìsìn torí pé Gùrẹ́sì ò like Brekete ni, kò fẹ́ ọwọ́ Brekete rárá ní case yìí.
Wọ́n máa lọ. Kò like Gùrẹ́tẹ̀, ẹni tó fún lóyè, ẹni tó fún lóyè ni ò ní like. Máa tán rẹ̀ sẹ̀lẹ̀.
Gùrẹ́sì claim pé òun ni family ẹyọ kan, family kan tó kù Alọ́ba kù, àwọn tó kù wé tiẹ̀.
Wo sẹ̀lẹ̀, encourage them to do the right thing.
Ẹ̀ ń tà láti
Ẹ má discourage wọn.
Exactly. Ah, no, òun náà ní kọ́ lọ Brekete. That's the only way out.
Ẹ bàbá ò ní di pt, jẹ́ ká ṣe kinní yẹn fún wọn.
No, even if Baba, listen, Aduke, let me tell you something.
Àdùkẹ́, Àdùkẹ́, ìwọ gan ló fẹ́ kí ìwọ gan ló fẹ́ kán lọ. Ó ṣe máa dẹ́rù bẹ ẹni tó fẹ́ kó ṣe nǹkan tó fẹ́, wàá máa kó láyà.
Ah, ẹni tó fẹ́ràn lọ́wọ́, fẹ́ràn èèyàn lọ́wọ́, dẹ̀ fún condition, dẹ̀ gbé lẹ́mìí gbóná.
Ṣé kí n máa bẹ̀ wọ́n lórí ikú ọmọ ẹ mọ African TV
No, no, no,
Ó máa bẹ̀ wọ́n o, a máa bẹ̀ lọ́wọ́ tó wà yìí o,
àbí èmi ò lè
a máa bẹ̀
a máa
bẹ
wọ́n ní
bẹ̀bẹ̀ o.
bàbá sẹ́ ẹ̀, àní wọ́n máa bá mi
ibi
A máa tó bá
sunkún
tọ́rọ̀ fẹ́
fẹ́ rí
bàbá ni.
dúró ní ìsìn.
justice, Àdùkẹ́, tẹ
Àwa la fẹ́, yes now, ṣebí justice lẹ́ni pé fẹ́,
African TV.
bá fẹ́ rí justice, ẹ máa bẹ̀bẹ̀ o, ẹ máa bẹ̀bẹ̀ o.
that means you don't want justice.
Golden Seal, Golden Seal, Golden Seal.
A máa bẹ̀bẹ̀.
Èmi ò ní láti bẹ anybody. Fídíò bàbá yẹn tó fi sọ pé transport money Brekete ló kù.
Níbo mo ti fẹ́ rí yẹn mọ́? Ẹjọ́ tàbáwọn èèyàn gbọ́n jọ́ tí bàbá wa apologize yẹn.
Ẹ get Golden Seal.
Ṣé ẹ̀ fún yín sísẹ̀lẹ̀?
Èmi máa send ẹ̀ sí VDM ní.
Gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti
Ẹ get. Èmi á send ẹ̀ sí
Ok, Àdùkẹ́ ti fẹ́
gbọ́,
VDM.
ṣí ẹ̀ sí yín, sẹ̀lẹ̀.
Ẹ get. Tí VDM bá
gbogbo wa la ti gbọ́.
Àdùkẹ́ ti fẹ́ ṣí ẹ̀ sí yín.
analyse ẹ̀, tí VDM bá analyse ẹ̀, á yé gbogbo wa dáadáa, kò yé wa. Ẹ get.
Ṣèbí ọjọ́ tí Sodomite sọ̀rọ̀ yẹn ni, ṣèbọ́jọ́ yẹn tí Sodomite sọ̀rọ̀ náà ni tí wọ́n tí wọ́n
Rárá, ọjọ́ tí bàbá wa apologize fún ọ̀yà àwọn ọ̀rọ̀ tó sọ ní pé àwọn kan.
Òun náà ni ọjọ́ yẹn náà ni Golden Seal.
ó sọ fún the lady ọjọ́ tí Sodomite jáde yẹn.
Ó ní sì sórí láìvù bàbá Mohbad ní àbọ̀dọ̀ Super Vibes.
No, ọ̀dọ̀ bàbá.
Ọ̀dọ̀ Super Vibes ni ẹ̀yin people yìí.
Bàbá gangan ló Bàbá gangan fúnra wọn lọ bọ́ta ń jọ yẹn tó apologize ọjọ́ tó apologize tó ṣẹ̀dá tó jáde fún apology tó fi ní pé àwọn sì he still remain the same Baba Mohbad that we used to know
Èmi ò ìyẹn máa gùn nìyẹn o.
No, wọ́n sọ very Golden Seal, he said it on Super Vibes.
back then.
When he got his own life again now, wọ́n tún sọ. Baba lonely gbogbo time yẹn now. Àwọn critical thinker, yeah, I wan apologize.
Bàbá apologize ńgbà yẹn ni now. Wọ́n apologize gbọ́ pé wọ́n gbàbí wọn bá jà wá.
Yeah. Make we find that video. Ẹ jọ trending video nìyẹn.
Ọjọ́ yẹn náà sọ fún yín pé ọjọ́ yẹn náà sọ fún yín pé àwọn nìkan náà dá lọ kóòtù, wọ́n wọ̀ tún wọ́n wò sí, kò sọ́tún kò sósì, kò owó epo gan ó ti di bùkátà báyìí.
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ anybody.
So
That's true.
So if you
That's true.
ọjọ́ yẹn ni o.
truly want to help him, if you truly want to help him out, you don't need to threaten him. Don't give him, don't threaten
Ó ní sí orí ẹ̀ tẹ́ ẹ̀ fún bàbá mi ò sórí kínní o, cause wọn ẹ mọ̀ pé bàbá yìí ò ní gbọ́ táwọn ọmọ wọn máa ń stand àbí àwọn power over tó ní olórí irú mọ́mí Rich Grace yẹn tó ń sọ pé wọ́n gbọ́yàn sí bàbá lẹ́nu yẹn, wọ́n lè má jẹ́ kí bàbá lọ ti gbọ́yàn sí wọn.
Thank you jàre, ẹ pàtẹ́wọ́ fún Golden Seal. This na coat of many colours na mama pay for me.
Ẹ send the video yẹn sí mi sẹ́, then forward ẹ̀ sí video. Ó máa understand.
My coat of many colours that mama.
You get bí VDM ló máa fún bàbá gan lówó. You get.
Bàbá ṣáà ti ní pé is a changed person. Ẹ má fi ojú pé wọ́n sọ̀rọ̀ nígbà yẹn ká fi wò wọ́n mọ́. Wípé àwọn wọ́n remain the same Baba Mohbad that we used to know back then when we just started this justice for Mohbad.
Golden Seal yìí ní soft heart ṣá, ẹ ti sáré fọ́ fún nǹkan tí bàbá sọ. Ẹ sáré fọ́ fún bàbá tó wá ní gbogbo ìran òdìran àwọn máa dẹ́tẹ̀ látòrí ìran kìíní tó fi díran kejì àlẹ́yìn sáré lọ
No,
Àdùkẹ́, bàbá Mohbad ò lè tijú VDM.
just.
3 million follower yẹn, bàbá gan ò ní fẹ́ kó wá against àwọn. Gentle gentle gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀. Nobody go disgrace anybody or drag any. VDM go analyse that video.
nǹkan tó ń sọ ni pé
Ó ti tán.
Ẹ mọ nǹkan ni, tí bàbá bá tètè lọ before December, a máa níbì kan tó tiẹ̀ tún máa bá jáde pẹ̀lú Maxwell, pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ tún wá mọ̀ pé Maxwell ṣì ń bá ó tún mọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, so ó máa tún jẹ́ kí gbogbo movement yẹn fast. Ṣé ẹ understand ni?
ṣé máa sùn.
Ṣé bá ṣe máa wà di December lélẹ̀ tí 25 25 within 2 months tó kù yìí, ó kàn máa lọ lásán báyẹn. No, we have to pull something.
Àdùkẹ́, jẹ́ kí n interview ẹ̀. Àdùkẹ́, jẹ́ kí n interview ẹ̀. Kí ló ń expect between now and December? Kí ló ń expect? Let's go into the mind of Àdùkẹ́. Kí ló magic wo ló fẹ́ kó jáde?
Nǹkan tẹ́mi expect ni pé if nǹkan tẹ́mi expect ni pé tí bàbá bá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀, at least he will start from somewhere, and Maxwell náà, òun náà ń ṣe investigation tiẹ̀ bọ́n ṣe ń ṣe.
Ẹ
Okay, now you know the way Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ started the show, then Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ called one of commissioner and they told him that they should give us 10 weeks àbí 6 weeks nígbà yẹn. What if we start tomorrow, next week, like we start on Monday, and Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ do at least once in throughout next week, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ do Baba show, and they decide to call one of the CP, you know there will surely be a motive of give us few days, give us one week, give us kiniko. We will know that 2026 January by the movement will be so solid if we should get done with this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
My comrade, my sweet sister, make I help you, make I help you, make I remind this public. African TV, we will not forget that when Arifa, Veron, and Binti, they were arrested for a long time, their bail was set. The public contribute money, they no release those guys for like 2 weeks, 3 weeks, 4 weeks, longer than their bail. In fact, they came to tell us then that their bail has been met.
ẹ
But African TV ẹni sùúrù, immediately, immediately, yes, immediately, Brekete Ed, I was the one that sent a message on his Facebook to say Binti today there.
ó ṣojú gbogbo wa.
Pé one boy go one guy lemle kan, and immediately Brekete carry phone. No be him be their lawyer before. He sent a lawyer immediately, and the next day the lawyer took over the case, and under 24 hours they released those boys o. So this DNA wey all these people dey chicken out for Baba Mohbad, I can tell you 100% say if Joseph Aloba reach Brekete on the 3rd of November, na one phone call Brekete go call im trusted lawyers Wey go take over that DNA immediately. And the game wey the killers of Mohbad and those obstructing justice wey dem no wan make this DNA do, the game wey dem play, the game go turn real because Brekete and his lawyer, that appointed lawyer, go make sure say that game, that play wey dem wan play, e go turn am to real, because that DNA wey dem set for November 11, they will do it, and Brekete's eyes and the standard ethics of conducting the right DNA and doing the right thing, Brekete go make sure. And that is the only reason why me I dey talk say wetin according to you, African TV, that what can happen in this short time, even this 11 days wey dey, it is enough. Even 3 days before that on the 11, even one day before that on the 11, Brekete go call lawyer wey go go represent Aloba, wey go represent Mohbad, wey go represent justice, wey go represent Brekete, and total accountability wey Sanshitu dey run from. 100% Brekete go stand and they will do that DNA. So if the public really want this DNA to be done, I just talk another hope of that November 11. Say even if Rich Grace na him be Wunmi mother, the way she's playing the sure game at this time, even if any of all these conspirators with Brekete involving himself, putting a lawyer in assist of Joseph Aloba with the failure of wey Sanshitu comot in leg, so this loophole, the game of Wunmi and her lawyers are going to be turned to reality.
Now, can I ask you a question? Can I ask you a question? Stop, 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 stop. Please educate me.
I hope you understand me though, African TV.
No, no, wait, wait. I want to ask you about this sand sheet where you mentioned. Tell me, please. And no, not just you, anybody can tell me what was the role of Sanshitu in DNA? What do you think Sanshitu will have to do with DNA that he's going affects DNA? How does his not being there affect DNA? Please tell me.
Okay, well, is the legal is the legal.
Lawyer go follow them go. Shey Wunmi talk there will be a lawyer that will be there now. There should be a lawyer within them.
Yes, the representative of the lawyer.
So which lawyer go follow Baba? Who go represent the legal team of Baba in that DNA? They need a lawyer.
Exactly.
So that is why Sele, that is why me I'm saying make we make sure we call Baba.
Oh yeah, oh yeah. Wait, wait. Let me answer you that. Let me respond to that. Wait, let me respond to that. Calm down. My knowledge from the beginning, Shitu was not even involved in the DNA. But as I don't manage, put her inside. The critical thinkers lawyer with the 40 names, are you saying that lawyer cannot represent them in the DNA matter? Please answer me.
Baba did not have lawyer now. He did not have any lawyer.
African TV. The only reason why Wunmi African TV,
If hold on, if he did not have lawyer, which lawyer drafted the 40 people petition?
they think they wanted the service of the lawyer, I think. I mean, I no follow up those their story because it's still obstruction of justice. Now only Brekete fit do am. Arresting people in the house no mean say e mean
My brothers and sisters, this and Shitu not being involved, wọ́n kàn kó yín láyà ni. It is highly irrelevant to the DNA factor because as far as we know, they had lawyers that drafted.
African TV court order court order ló fẹ́ fi ṣe court
African TV, can I interject? Oh, Sele ní sùúrù. Sele ní sùúrù.
Court
Okay.
order ló fẹ́ fi ṣe náà willingly.
order, court order does not.
African TV, what if we are able, èmi mo fẹ́ sọ, what if we are able to force to Baba to Brekete, force Baba to Brekete before on the 11th of next month?
Mo ń gbọ́ yín, ta ló fẹ́ sọ̀rọ̀ yẹn? Yeah, go ahead. Go ahead, go ahead.
And when Brekete got there, the first thing wey they go table for Brekete ni wípé we need him to help the public to interfere. We want to use Brekete as the public eye in that DNA. Do you think you trust Baba and with all these stupid people? We need Brekete to use his own eye for the public to be for
Very wicked. Very wicked. It's simple.
Now let me now ask you a question,
us to believe the DNA.
Golden say, hold on, hold on.
please.
Golden say, hold on. Just like Brekete did when Baba told him that those boys that are fighting with him, Were not allowed to be, they were not grant, they were granted bail, but they did not release them. And Brekete immediately sent a lawyer. Brekete will give Baba Mohbad a lawyer to represent Baba Mohbad, to represent Mohbad, to represent Brekete, a honest lawyer, trusted one. The problem we are having here is that all these lawyers are not honest. Ọwọ́ ti wẹ ọwọ́. Any lawyer they are bringing close to Baba is the one that is doing the will of Wunmi. The will of Wunmi. Understand?
Sele, have you, sori bó ṣe máa ń sọ̀rọ̀, Sele, the way you talk as if you are in the mind of Brekete. Have you consulted Brekete that is willing to even work with these people?
No.
Have you consulted after all the betrayal and everything?
African TV. It's not about African TV. Ẹni sùúrù, ẹni sùúrù. It is not about me consulting Brekete. Brekete swore that he is going to get justice for Mohbad. One, Baba Mohbad swore to an affidavit that makes Brekete his human rights representative and a sure provider of legal representation for Aloba. It's fine, it's clear. Àwọn tó hijack case ló gbé gbogbo àwọn rídèrèdè tá a rí yìí wá náà. Àwọn tó hijack case ló gbé case ló gbé Ṣítù wá, àwọn ló gbódùmọ́sù wá. You understand? Àwọn tó hijack case nìyẹn. So if Baba is in present there, the current status of that case, ẹsẹ̀kẹsẹ̀ ní Brekete máa mọ update, ẹsẹ̀kẹsẹ̀ ló máa make a representation. It's simple. If he can send a lawyer to go and bail Arifa, ah, why will he not now send a lawyer to go and make sure the DNA of Mohbad and his son is properly, like everything is 100%? Ah, ah, he know say game dey now. African TV. After wàá fẹ́ parọ́ fúnra wa ló kù. So if Brekete can send a lawyer to assist Arifa, if Baba Mohbad gets there tomorrow, he will give him a replacement of Shitu.
Sele, Sele, you've not answered that question.
Sele, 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 you're speaking.
Sele, you've not answered that question that African TV just asked you. You've not answered the question. The question was, how are you sure that Brekete truly want to, I mean, to work together with those people that betrayed him before? Even if Baba goes back to him, how are you sure that he's ready to find justice for this Leri Oluwa?
Good evening. There is nobody. There is nobody supporting Baba Mohbad anymore. Lawyer ti kúrò lẹ́yìn wọn, wọ́n ti yọra wọn kúrò. Gurexi gan sọ pé he doesn't know anything about it.
No, nígbà wo ló sọ bẹ́ẹ̀?
So who are they anymore? You understand? Ní tí bàbá fẹ́ lọ sí Brekete nísìnyí.
Nígbà wo? No, nígbà wo? Sẹ̀lẹ̀ mi
Ah, he said it now. Gurexi said that anything about DNA, he doesn't know.
níjọ́ wo? Mi ò.
He doesn't have anything about it. He doesn't know anything about it.
Hey, Sele, let me give you Brekete answer. Sele, let me give you Brekete answer. Ẹ máa gbọ́ o. Embelembe, oh yo yo yo. Shebi una sabi this man wey he come here before. He come talk say him pikin Mohbad dem don kpai am. Na him I come shook matter, put hand for the matter. Before I come turn my eye, dem don whisk Baba Mohbad. Dem come carry am go for Lagos. The Baba e don come back now, come talk say the Baba e don come back now. Embelembe, oh yo yo yo. Make I vano. The Baba Mohbad, e dey for we studio now. E come talk say dem don scatter scatter everything. After he don betray me, wey dem lie say dem kidnap am. Dem don fire two lawyer, e don comot for the matter.
Well well, African TV. Wey im last man standing lie say they kidnap am. You understand?
Oh, Jella the oh, Jella depression.
Say 419. Say dem 419. Last man standing 419 lie.
Look, Ebelebe no go rubbish himself. He go tell una straight say una don spoil the matter. The time wey him supposed to do things, una don betray am.
African TV. If Brekete can intervene in justice for Mohbad after 8 months, abi after, yes, after 5 months or 6 months wey dey kill am, he can still interfere after 50 months or 100 months. Ẹ kúrò ń bẹ̀. Tó bá ṣe DNA nísìnyí, tó bá ń ṣe negative, tó kọ́kọ́ gbé ẹni tó sọ pé paternity fraud, case don start now.
Àbí African TV, ẹ mọ nǹkan tá à ń sọ yìí. Ẹ̀yin náà mọ àwọn forces tó wá against yín.
Look, I like your spirit. I like your positivity, Sele. I like your spirit, but I just have to tell you the truth. Intelligent men like Brekete, they will weigh their options very well. The disgrace in this matter, do you think that he would want to be dragged into the mess that they have cooked up after they ran from him? Come on, let Brekete go on and do his thing.
But African TV, African TV, I understand you. But do you know that it is better for Brekete to get justice for Mohbad, to renew his identity?
How do you, Sele? This will come as a shock oh, from me.
Ẹni sùúrù now, African TV, than for him to give up on the way.
Listen, no, surely one man sorrow, you're too positive. You're speaking so hyper positive.
Because I know what accountability can do. I know what it can do. Accountability lọ fi build America.
Okay.
Kò ṣe in God we trust nìkan.
Before they do, mi ò tiẹ̀ fẹ́ response in America.
Accountability, evidence.
I just like your spirit, but I don't want you to push a cow that is dead, that is not, that has no legs to move. You know, look for other ways.
Ẹ mọ̀ African TV, Brekete ti sọ pé òun ò kì í gbọ́ social media. We knew those that were dragging him and we saw the reason why they were dragging him. Kudos to them. It will be said of them that at a point, February 2024, 2020, March, April, some set of people obstructed justice with their voice. Kudos to them.
Yeah, and those people are still in the play, and you think Brekete will now come back and jeopardize his integrity? They've called him names. You know, the 16 million factor is still there. I mean, take your pick on what you want to clear before you even start suggesting Brekete.
Yeah, but he needs to.
Talk to the man. Maybe no, listen.
African TV.
Ṣé mo nǹkan tó bá ṣe? Go to his studio. Like Sharifa ló lọ recently. Mi ò tẹ̀ mọ àbọ̀ tó bá bọ̀.
Àrífà ló lọ, Àrífà ló lọ, bọ̀ ìyẹn ò wọlé.
You know.
Ìta ló wà, ibi táwọn refugee, ibi tó máa ń jókòó sí lábẹ́ igi.
Now let's discuss this intellectually, okay? Let's say you're an advocate for Brekete to be involved. The first thing is you need to sit with the man, interview him, find out his pains with regards to justice for Mohbad, and hear from him if he's willing to even consider continuing the fight. If you get that vibes directly from him, not from your own mind though, not from your own spirit, but his own words, then you,
African TV, I even have it recorded. If na wetin you wan make I talk to that.
oh yeah, play for us, play for us, play for us, play for us.
And if I play it, will you stop castigating Africa?
Walai, walai, let's try this.
Brekete? And you are going to, all right, hold on.
Let's make a wager. Let's make a wager. Jẹ́ kí mi kọ́kọ́ wager. If I'm convinced that Brekete is still willing to work with this, I will transport myself to Abuja to see if I can talk to him.
He has African TV, African TV. He has not distanced himself or debunked or dismantled his name from justice for Mohbad.
Yes. Listen, Oga, that's not the issue. That give me his own voice saying he wants to continue.
Nǹkan tó sọ ni wípé àwọn tó ní case, the people wey get case, they don go Lagos.
Your network is dancing. No, bóyá network mi dẹ̀ ni.
African TV, he said the people.
Mi ò gbọ́ ẹ, network failure. Network failure.
Ah, kí ló ṣe network mi? Ṣé ń gbọ́ mi?
Sela, I don't know if it's me. Network failure. Repeat.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Repeat.
All right, I'm saying that.
À ń gbọ́ ẹ sìn.
Ṣé ń gbọ́ mi? Okay. Brekete has not distanced.
Golden State, ṣé ń gbọ́ Sẹ̀lẹ̀? Ṣé ń gbọ́ Sẹ̀lẹ̀?
He has not distanced himself from the case. He has not distanced himself from the case. He has not told or come out to the public to say the things that he spoke with Bossman at that time. That those things that he spoke with Bossman that time, but the things he spoke with the commissioner of information, that they has changed his mind. He hasn't come out to say. What he said is that the last man standing told him that there's a business, there's something to do in Lagos that is more important than what they came to do in the studio, which is DNA. And that was why they removed Baba Mohbad, go sign DNA. And since then, they never return am back.
The next time Baba went there, he talked about they have allowed them say make they go do private autopsy. They won't collect money. Now the same show, Brekete dey remove himself, say he no tell Baba Mohbad make he go look for any money, that he is able to handle it. That he no dey into any GoFundMe or GoFraud me. And now where did these people scatter everything be that? They use the GoFundMe to replace Brekete. So since the GoFundMe don't fail, then Brekete is the only option. He is still the only one that have sworn with his life that he go get justice for Mohbad. And now where my own faith dey be that. I've not seen ordinary president have somebody that will come out on his show and swear to God and his life and his life of his children, say he must get justice for Mohbad, say he no go compromise. So that's enough for me now. Make anybody to come out, can't do am that way. And as far as I'm concerned, some people hijack the case from him. If na say he don't do am, he fail now, I go don't give up. But the fact say Gurexi admitted to kidnapping Baba, Lagata admitted to giving Baba a room when kidnapper put am for 4 days. Ah, wetin I can't define. Na him be that. Na the obstruction of wey Brekete no see work be that nìyẹn.
Oga, Oga, listen, listen, Sele, listen to yourself. Sele, listen to yourself. Look, we're speaking on behalf of two people now. These two people, they have phone contact of each other. They know how to communicate with each other. But we're talking logically on the way things can get better. You think with Brekete, things will be better. Okay? Now, you have not been able to prove that all this betrayal has not affected the mindset of the company or the NGO Brekete. That is all I need to hear from you, that he is willing. You just mentioned the people who kidnapped Baba, the people who destroyed.
African TV.
Hold on, hold on, Jen land, Jen land.
Brekete said bàbá ni òun ń dúró dè.
No, mo fún ẹ land. Hold on, let me land. Oga, let me land.
It's simple.
Jo, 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 jo. Jo, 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 jo.
Ó ti ní bàbá lòun ń dúró dè.
Let me land. Bí tí mo ti máa ń pariwo nìyẹn. Listen, all I'm trying to get from you is these people are still in Joseph Aloba's camp. Brekete is fully aware of what they have done. Brekete, probably like me, is feeling the pain of how far he would have gone that they destroyed.
You can ibi tẹ no, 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 no.
So do you think Brekete will use that, knowing all this, will still want to work?
Brekete is different from you. African TV, Brekete is different from you. If you are fighting Aloba today, it's because you are not Brekete. You are not bringing yourself out as an organization. Ṣé ẹ mọ̀ tó ṣe máa ń ṣépè fáwọn organization ni? Organization sọ pé òun ò ní help aráàlú mọ́ now. Anything Baba Mohbad might have done to you, I don't even see you as an organization to be having any reason to.
Don't make this about me. Stop, listen, listen, stop.
Wait, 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 wait. African TV, ẹni sùúrù now, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Sele, don't make it about me. I just gave you an example that the man is pain.
You said you compared yourself with Brekete now.
No, I don't want negative. I don't want negative insinuation.
Just wait. There's nothing negative. There's nothing negative.
Stop, stop.
Òótọ́ ni mo sọ fún yín.
Sele, don't make it about me. I just gave you an example.
No, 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 no.
Pé Brekete is pained, may be pained by what they've done to him.
Brekete is not pained. Brekete is not pained.
So don't make it about me, Joe.
Nǹkan tí mo sọ fún yín nìyẹn. It is you that you are pained. Brekete is not pained. Baba Mohbad ò sue Brekete. Baba Mohbad ò defame Brekete.
I did not say, sir, I did not say I'm pained. I just gave you an example of betrayal. Don't personalize a general conversation.
There is no betrayal. Brekete ò tí ì rí betrayal.
Don't personalize it. Don't personalize it, Joe.
Exactly. Brekete have not seen any betrayal as far as I'm concerned. What you have seen is obstruction.
Lọ ṣọmọ nǹkan tó máa ṣe Sẹ̀lẹ̀ kó tó máa jàjà tó ń jà lọ sí studio.
Obstruction of justice. Ni there is no any betrayal.
Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, go and meet Brekete before you become a mouthpiece. Don't be a mouthpiece for somebody.
African TV, African TV. I am telling you that ibi tẹ́ ń gùn yẹn ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Don't be a mouthpiece for somebody that did not send you out. He did not send you out, Sẹ̀lẹ̀.
Ẹ African TV, ibi tẹ́ ń lọ yẹn sẹ́, ẹ má àdàrà yín mọ́ obstruction of justice. Ẹ má àdàrà yín mọ́. Don't even be negative about it.
Ìwọ ló ń fi mí, ìwọ ló fẹ́ fà mí síbẹ̀. Example ni mo fún ẹ pé the man may be pained.
Don't even try to be like that. Wọ́n ti dárúkọ yín pé ẹ obstruct the justice létí mi many times.
He may be pained.
You understand? Brekete is not pained. He is a body that looks for justice regardless of the obstruction.
Sórí ìwọ public lawyer ló yẹ kó lọ ṣe. Òun fight fún ẹni tí ò sọ fún ẹ pé kó lọ fight fún òun.
Ẹ̀yin ẹ má worry torí pé African TV, African TV,
Leave Brekete be. Let him be.
You can only speak about Brekete if you've spoken to him. If you talk to him, yes.
African TV, African TV. Brekete is ready to take up the case. Take it like that. You make it possible for Aloba to be there and simple and leave the rest. Tó bá wá débẹ̀ tí ó bá wá ṣe ẹ wá fọwọ́ rẹ̀ mí nímú.
Oh, that má worry. Tomorrow I'll go and knock on. I will knock on Aloba's door and tell him that Brekete is ready with open arms, with flowers and roses.
Ẹhẹ́n. That is the spirit. Baba, that is the spirit.
Brekete is waiting with roses and flower.
I get that is the spirit. It should come exactly. I get Brekete know say some people dey, forces dey, yes, obstruction of justice ni kí bàbá fúnra wọn make ara wọn available. It's simple. Everybody know clearly say this game, Brekete máa expose gbogbo wọn, and that is why they won't want Baba to go there. Kò ń ṣe kò kí ń ṣe bàbá yẹn nìkan ló make a decision. If somebody can be telling Baba not to go to VDM, àwọn people yẹn náà ni. So but now Gurexi lòun ò sí pẹ̀lú bàbá, òun ò sí pẹ̀lú DNA, is clear. Sanshitu lòun ò sí, ààrẹ anybody tó wà pẹ̀lú bàbá. So bàbá should go to Brekete.
Roro olóhùn ò sí pẹ̀lú bàbá, kí ló ń sọ yìí?
Ó lóun ò sí, òun ò mọ anything pa bàbá, òun ò mọ anything pa ẹ̀, òun ò mọ anything pa justice,
Kí ló ń sọ yìí? Kò mọ̀ ń pa DNA. Kò mọ̀ ń pa DNA.
òun ò mọ̀ pa DNA. Yes.
African TV, African TV, you are getting very well. Nǹkan tẹ́mi tí sí à ń try láti jẹ́ kí n mọ̀ ni pé Brekete has never said it anywhere tí wọ́n betray òun. Kò síbi tó ti sọ pé wọ́n betray òun. The last time Brekete talk was the day Andy strike him in the comment section. And he said bàbá mi kò wá sọ́dọ̀ òun. Bàbá ní wọ́n kúrò lọ́dọ̀ òun. That is what he's angry about. Pé bàbá ló kúrò lọ́dọ̀ òun. He did not mean that they betrayed him báyà. Ó lóun fún bàbá lówó but bàbá leave him. Bàbá ló fi sílẹ̀. Am I not louder? Ṣé mi loud báyìí? Maybe it's my Bluetooth.
You are not loud, you are not loud loud.
Sorry. Am I louder now? Can you hear me clearly now? Okay, ẹ ń gbọ́ mi dáadáa báyìí?
Ó sì lò.
I increase it to the one.
So ẹyin ẹ now on ní
Mẹ́nu.
Guresi, Mr.
ìlọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Guresi, ẹ sọ̀rọ̀ lórí DNA.
Ẹ máa gbọ́ o.
Abroad ta lè ń sọ kó ṣe Kútọ́nù o.
Ẹ
Ẹ má sọ pé abroad abroad ń jẹ́ o. Wọ́n ń ṣe DNA ń Kútọ́nù o. Ẹ sọ̀rọ̀ lórí DNA.
hello sir. Hello. Ṣe rí ọ̀rọ̀ DNA? I want to say this at first. On the other side, see, on the other side, lọ́hùn lọ́hùn ni o, tọ̀hún lọ́hùn. Mr. Pythagoras, I challenge you, I overheard all.
You talk about.
I don't think a judge can say Baba does not deserve to know, or any judge will rule against Baba's request that he want to know the DNA of his assumed or accepted grandchild. That it is within his right, no matter what I said it. Muni's lawyer, KB, took the audio to the magistrate at that sitting, yes sir, and played it that they should listen to Mr. Joseph Aloba, Mr. Joseph Aloba's spokesperson, that I am seeking, threatening the child, threatening the mother, raising public agitation against both the mother and the child.
Tẹ̀lé ẹ bá má play ọ̀rọ̀ Guresi. Ẹ play títí Brekete nǹkan tó sọ last.
No, I want
So ṣe ẹ ṣe tí ń gbọ́ mi dáadáa báyìí? Ṣe tí ń gbọ́ mi dáadáa báyìí?
the reason why I want to play this, I want to African TV sọ pé Gurexi ò
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ ń clear
Sẹ̀lẹ̀ ọjọ́ wo lélẹ̀?
distance.
African TV. Ẹ jẹ́ ń clear African TV sẹ́lẹ̀.
African TV ò believe pé Gurexi distance ara wọn kúrò DNA.
Ẹ ní sùúrù. African TV, are you there? African TV, ṣé ń gbọ́ mi?
No, ní sùúrù, jẹ́ ká gbọ́ nǹkan tí Sẹ̀lẹ̀ ń play yẹn ná, Àdùkẹ́, please.
Guresi ló ń play jàre, live streaming ni wọ́n fẹ́ máa play yẹn.
Ẹ ní sùúrù náà, ní kọ̀ọ̀kan tó fẹ́ sọ bẹ́ẹ̀ ẹ̀gùn
Wọ́n sì máa play wọn.
No, bó ṣe screen record ni.
Àbúrò máa play ẹ̀ fún Guresi ni ẹ̀yin lẹ́ ń gbé àwọn
No,
No, very wicked,
people yẹn.
ó dẹ̀ jẹ́ ká no mi tí gbọ́ bíbá yìí, mo fẹ́ ó ní kọ̀ọ̀kan tó fẹ́ ní sùúrù.
very wicked. Wait, wait. What he said here is that he distanced himself from the DNA, that even in the court, pé lọ́ọ̀yà Wunmi ó gbé voice òun lọ sọ́dọ̀ judge pé òun threaten ọmọ yẹn, òun threaten system DNA. So he has removed himself from the DNA, that he doesn't know anything about the DNA at all.
That nobody should or make hold him responsible or liable. Just like the way Tisan Shitu náà ṣe distance ara ẹ̀ from the DNA, he also distance himself from the matters of DNA. Wọ́n dẹ̀ fi ṣe yẹ̀yẹ́ to the àwọn people yẹn fi ọ̀rọ̀ yẹn ṣe yẹ̀yẹ́ pé Rich Grace lòun handle DNA. Rich Grace dẹ̀ nìyí, ìyẹn ò ṣe comment section ẹ̀.
So kò ń ṣe nǹkan tèmi fẹ́ jẹ́ kí African TV jẹ́ TV ayé
But they were all together now. How can you say that he distanced himself away from DNA?
Exactly.
Are they not all together before?
tẹ̀lé ẹ tún gbé wa lọ sí point ibòmíì nìyẹn.
Exactly. Golden Seal, torí DNA yìí lọ́ ṣe kidnap bàbá pé kó fẹ́ lọ sign, lọ́ ṣe yọ bàbá ní Gùrẹ́sì ṣe gbé bàbá, you get.
African TV, are you there? Tẹ̀lé ẹni sùúrù náà, ẹ jẹ́ ká sílẹ̀ part ibi tí bẹ̀rẹ̀ tẹ̀lé ń sọ. African TV, are you there? Ṣe rí African TV tó ti sọ?
A ṣe máa gbọ́ nǹkan tó sọ, ó ṣáà tí ì lọ ní sùúrù.
Ẹ máa ẹ sì máa tún play.
Yeah, let her play that one now.
Mo kàn fẹ́ kí African TV get part ibi ibẹ̀ yẹn ni kó tó di pọ́rọ̀ yẹn o. African TV, to be sincere, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ anything.
Mi ì tí gbọ́ tẹ́lẹ̀. I'm not yet, I'm just hearing it for the first time now.
Ẹ wọ́n máa tún play, wọ́n máa tún play, wọ́n máa tún play, wọ́n máa tún play.
Mi ò gbọ́ rí.
African TV ò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ wípé bàbá kò sọ wípé òun ò ní interest mọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ kó yé wa pé bàbá náà gbé kúrò lọ́dọ̀ òun, bàbá ló kúrò lọ́dọ̀ òun, bàbá ló kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. It's not that wọ́n lé bàbá kúrò. It's not that Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ said, "I'm not interested in everything, you people should go." No, àwọn ló sá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ìtorí ẹ̀ lèmi ṣe ń try láti sọ wípé wèrè la máa fi wo wèrè. Lèmi ṣe ń go in the route of wípé until tí bá tó fún bàbá ní crime tí wọ́n máa pe arrest yẹn náà tí mi bá lè fọlọ́pàá mú bàbá. So try to understand that, African TV, ẹ try láti understand the way. Bàbá was the one that run away from Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Òun ló sá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ did not chase him. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ never said he betrayed him. Ó ní wọ́n sá kúrò lọ́dọ̀ òun. So ẹni tó sá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ wá ní ká má fi wàhálà gbé padà sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé èèyàn bẹ́ẹ̀ máa fẹ́ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? No.
Exactly, Aduke.
Àdùkẹ́, Àdùkẹ́, èèyàn sá kúrò níbì kan.
Brekete did not say he was
Ẹ dúró, ẹ dúró. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ did not say, but èèyàn sá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ after heavy investment and publicity and hope tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní láti solve case yìí, wọ́n betray ẹ̀. Ẹ̀yin wá expect pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣí fùrọ̀ lanu gbogbo ẹ̀ pé ó yá, come back, lost prodigal child.
Òun la fi ń sọ wípé kò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ ló máa invite ẹ̀.
Ó kàn máa gbà wọ́n padà bẹ́ẹ̀ yẹn.
Èmi ni máa lé bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Torí ẹ̀ mo ṣe ní kẹ́
Bẹ́ẹ̀ yín gan bẹ́ẹ̀ fi wheelbarrow gbé, listen, tẹ́ bá fi wheelbarrow gbé Joseph Alọ́ba àtàwọn gùrẹ́gùrẹ́ lọ síbẹ̀, ṣé báwo lẹ ṣe mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa jẹ́ kán wọlé?
Okay, ẹ̀yin máa bá ẹ máa bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ máa bá bàbá sọ pé, so why are you not stopping me from not chasing baba with call?
If you really mean, if you're serious about this.
Kí ló dé tẹ ṣe máa ń bá bàbá bẹ̀bẹ̀? Bàbá ò tó fojú gbọ́.
African TV. For the sake of Baba Mohbad, tó bá yẹ pé torí ti Baba Mohbad ní Brekete ń wò, ó lè hùwà tẹ́ ṣe ń wò yẹn, ẹ get. But me, I believe that his organization doesn't stand for Aloba Joseph. His organization is standing for Mohbad.
Ẹ ti gbàgbé pé
I understand. For the sake of kí Mohbad lè get justice.
African TV ẹ ti tún gbàgbé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní Baba is now the family of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Baba still have that baggage, badge, ṣé baggage ni àbí kí wọ́n máa ń pe badge yẹn of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. Baba affidavit has been signed, has been registered in Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ platform, and the case has not been closed. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ did not tell us that he has closed the case. He has done with the case. So
He told Eric
Aduke,
that's why we are saying that I
that
Aduke,
will use Ogun to take Baba back to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
there's an active affidavit.
And you people are begging me. Ẹ̀yin ní soft heart fún bàbá tó sá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
I'm okay with what you guys are planning. I'm okay with it. Why you're planning it, Ejo, Sele, don't only beat the drum for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, also beat the drum for Oriyomi as well. Àwọn ibi tó máa ti gba bàbá padà wọ́n pọ̀ gan.
Interest Oríyọmí
So
African TV,
ti close the case, ó ti
ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe.
Oriyomi never said he wanted to do the case. Oriyomi, he never said he wanted to do the case.
Oriyomi has closed the case with justice for Mohbad.
He never, he never.
No, ẹ má gbé wa gbogbo African TV. Ó ti close the case pẹ̀lú bẹ́ẹ̀ pẹ̀lú justice for Mohbad. Oriyomi said it with his full chest that I'm done with Mohbad case. I'm not interested. That is what we call he closed the case with justice for Mohbad.
African TV, ẹ má worry.
But Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ has not.
Ẹ jẹ́ kó jẹ́ Brekete nìkan, ẹ má worry. Ẹ get, ẹ má worry. Africa, ẹ àti ẹ jẹ́ ká focus lórí Brekete. Ẹ forí Yomi lẹ̀, ẹ fẹ́ every other person lẹ̀. Ẹ jẹ́ ẹ voice ti yín gangan gan
Ẹ̀lẹ́ àti
Kò sí wàhálà.
mo ní ìdí ẹ̀.
Kò sí wàhálà. Ẹ jẹ́ ká send emissary kan lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó jáde wá kó sọ pé he is ready to accept Aloba back into his group to help.
Kò ní ìdí bàbá ló máa lọ bá, kò ní kò lè, ó tóbi ju kinní yẹn lọ, kò lè sọ wípé òun fẹ́ invite bàbá.
So ẹ jẹ́ ká kọ́ iṣẹ́ tẹ́ máa kọ́kọ́. Bàbá ti sọ fún yín pé òun ò ní problem pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ gbọ́ ni. Ó sọ pé òun ò ní problem pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé òun ò ní issue níbẹ̀.
Ẹhẹ́n, kọ́ lọ bẹ̀ then.
Kí ló wá ń dá dúró? Kí ló ń dá dúró tí ò padà sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Ó ti sọ fún yín.
Kí ló ń dá dúró? Kò fẹ́ lọ ni, ó mọ̀ pé òun lòún ba ìdí ara òun jẹ́.
Kò lè padà síbẹ̀ ńgbà tó owó ò bọ́lẹ̀ owó ò bọ́lẹ̀ ńbẹ̀ GoFundMe.
Bàbá know their choice. Problem àwa God bless.
African TV, apart from pé wọ́n ti yàgbẹ́ síbẹ̀, wọ́n ti yàgbẹ́ síbẹ̀ lóòótọ́ ni o.
Ẹ
Ẹ get, wọ́n ti yàgbẹ́ síbẹ̀.
exactly. Ah, ah.
Tó bá ti yàgbẹ́ síbẹ̀, ẹ
Brekete said
Ẹ bá ti yàgbẹ́
jẹ́ ká
no.
sí church kò lè padà lọ
Exactly.
tó bá yàgbẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ṣàwá wà exposed.
sí church mọ́.
Tí bàbá bá ti dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, a máa mọ̀ bóyá bàbá ló yàgbẹ́ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àbí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra lára ẹ̀ ló yàgbẹ́ sí bàbá. We need to that there is something darkness in between that stage and which we if we sherry our justice náà ṣì náà, if we want justice, that darkness in between that situation, we need to get to the root of the matter. So everybody should just divide themselves. Àwọn tó bá fẹ́ máa bá Maxwell lọ, they should be going, they should be doing their Maxwell. God, Ọlọ́run máa fún wọn ṣe. Àwa tá a bá fẹ́ fi cardiac arrest pa bàbá náà, Ọlọ́run máa fún Olúwa yìí náà ṣe. So Golden Seed, do you now understand the reason why I said mo gbọ́dọ̀ pe bàbá pa? So say anybody pitying bàbá that ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe, bàbá ló ti bà nǹkan jẹ́, even though bàbá has done bad thing in Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ place, ẹ jẹ́ ká expose bàbá náà. Are we not supposed to? A fẹ́ mọ reason tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe close the case tí ó dẹ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. We want to know. Tó bá jẹ́ bàbá ló bá babẹ̀ jẹ́, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún wa pé "Ah, olórí burúkú ni bàbá yẹn o, òun ti fún lówó kó má wá sọ́dọ̀ òun mọ́." We need it. So that is the reason why tí mo ṣe sọ wípé a máa force bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni kò fẹ́ lọ.
Very wicked. Make we do our own strategy, no worry, go shock them. Ọ̀fẹ́ ni publicity wa. What we are talking about is making sense.
Lọ gbé nọ́mbà bàbá jáde. Èmi personally, mo fẹ́ wo ọlọ́pàá tó fẹ́ wá mú mi.
You get? Ìwọ tó share video ibi tí bàbá ti sọ̀rọ̀ pé àwọn ní ìdòwò mọ́tò nìkan ló ń dá wọn dúró yẹn.
Wọ́n lórí live wọn tí wọ́n ṣe ní mi ò dẹ̀ record live.
You get? Yes.
I don't have that live.
No, no, no. Even the one you have, the one that you have, tó sọ lórí Super Vibes yẹn, bring am. Tá bá send ẹ̀ sí VDM, ó máa bá wa echo ẹ̀ dáadáa.
Ẹ̀ ilé ìfẹ́ tó máa bá òun àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò jà wípé òun ṣì wà welcome lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Àwọn òkùnkùn bẹ̀, àwọn òkùnkùn yẹn, tó bá tiẹ̀ ń try, tó bá ń rí àwa tó ń rọ̀rọ̀ wa manipulate, wọ́n lè manipulate ti VDM, wọ́n lè manipulate ẹ̀. Yẹn máa play voice bàbá, àwa analyse pé if Baba Mohbad wan go to Brekete, ah, daddy, if you need transport, me VDM, I will give you. You understand? I will give you.
Èmi tiẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Golden Sea àti Super African TV àti gbogbo ayé. Do you people, ṣé ẹ nígbàgbọ́ nínú wípé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá handle DNA yẹn, ẹ máa believe tí result bá jáde? We need somebody to handle that DNA for us to believe. Tí if the result came out, if somebody did not handle it, I will not believe. Baba can't just do DNA, you think people will believe? Ó máa dogun. So if somebody like Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ handle that DNA that wants to happen in this 11/11, African TV, when the results come out, will you believe or not? That is my question. I don't think you cannot believe.
My dear, 11/11 is only about 10, 12 days out. And you think you can get Brekete back within 12 days to give you the results?
Yes. If Baba go there, yes, African TV.
I mean, you guys are doing it's not possible.
If Baba went there on
No, it doesn't work that way.
It's not possible.
African TV, yes.
Aduke, no, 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 no.
Golden Seal o, tí bàbá lọ síbẹ̀ lọ́jọ́ Monday,
It doesn't work that way.
Golden Seal, it is
àgbà they inform Baba about the
Yeah.
Sori
possible.
DNA that want.
nǹkan Aduke, Aduke,
It is possible. Lọ́ọ̀yà kan péré ní sẹ́.
Sele, it doesn't work that way. Oh.
Aduke, you and Sele, you and Sele, mo máa
Àní if African TV, if it can work for if it can work for Arifa, if it can work for Arifa, if it can work for Arifa and Binti and
ah, no, Golden Seal, fi wọ́n lẹ̀, mo máa ránkàchì, mo máa ránkàchì dúró náà Sele. Sele, calm down.
Sẹ̀lẹ̀ Sẹ̀lẹ̀ ṣe African
Veron bail that time,
That one is a
TV.
e go work.
different thing now.
Sẹ̀lẹ̀ abeg.
Eh, what?
If you want to work for them, it's different from me.
How is it different? Na legal person we
It's not
Sẹ̀lẹ̀
It's a
need.
DNA.
totally
Na just
Sẹ̀lẹ̀
It's another issue that
legal person we need.
àti wọn sílẹ̀, ẹ jẹ́ ká jọ sọ.
I can easily call the lawyer.
Sẹ̀lẹ̀, ẹ mute, ẹ̀yẹ fèmi àti wọn sílẹ̀, ẹ jẹ́ ká jọ sọ.
Hey, ọmọ,
Mo máa ránkàchì fún
So what you people are trying to tell me now is, Sẹ̀lẹ̀, can you please
anti justice lágbára gan o.
mo máa ránkàchì fún Sẹ̀lẹ̀.
wait?
Sẹ̀lẹ̀ àti Àdùkẹ́.
Oya, ẹ̀hẹ́n. Can you people tell me now ní pé the DNA tí àwọn bàbá move lọ yìí, the movement that has been done and they have fixed a date that it will happen, nothing, anything wey wan happen on the 11 of 11, let me say maybe one week and few days, anything wey wan happen on the 11 and 11, do you think that if Baba went to Brekete, even though it is on Monday, Baba did not respond, abi Baba did not say anything in Brekete on Monday, Tuesday, Wednesday, between that weeks, kọ́sẹ̀ yẹn tó parí, and Baba go there, and the first thing Baba told Brekete is that, please, Brekete, we are having a sitting, even though it is a sitting, even though it is not taking the blood or anything, even though it is sitting. And Baba Mohbad now told Brekete that I need somebody from your platform to please be my witness. Either it is court sitting, either it is the blood test sitting. I want somebody, even though you don't want to discuss it in a platform, oh, tí ready láti sọ lórí studio. Just please provide somebody from your platform to help me to go there as Brekete family, as a witness in whatever want to happen.
For transparency.
Any so in whatsoever that want to happen on the 11/11. It is not about Brekete just talking, talking, talking. It is about him giving Baba one person to go and be the witness in the whatsoever that want to happen 11/11. Do you think that one cannot work also? Ó máa tún delay no. My question to you, Golden Seal and African TV.
Do you know what? It can work, but there are some questions Brekete will definitely ask Baba. So if Baba is not comfortable with the question, hold on.
Question. What question do you think? What question do you think?
Any question at all, anything, anything, any question you can ask Baba.
Let me now tell you the question Brekete we have.
I cannot guess. I cannot speak.
Golden Seal, Golden Seal, Golden Seal.
Hold on. I cannot speak for him because I'm not inside him.
Let's make this thing.
I cannot speak for him.
Golden
Let me tell you the
But it's
Seal, Golden Seal.
Sẹ̀lẹ̀ ẹ̀yin ó ti ń dàbẹ̀ ní pé tí ń gbèjà Brekete tó ẹ̀yẹn calm down.
No, no, no.
Let me tell you the question Brekete will ask.
Ẹ jẹ́ ká make it interactive. Exactly. Ó yá, ó yá. Let's bring those questions.
The question Brekete will ask ò ní ju wípé, are you sure there is a sitting or anything about the DNA on the 11/11? Okay, Baba Mohbad, I will give you somebody that will go and represent Brekete family as Brekete family there. And no question nínú eléyìí Brekete that can pick up a call and call you.
Listen, yeah, okay, it's easy for you to say. It's easy. Listen, it is very easy.
Are you saying Brekete will turn it down?
Ní sùúrù. No, ní sùúrù. Sórí bó ṣe ń ṣe é gìrìgìrì yẹn kọ́ ló ṣe ń ṣe ló máa ń ṣe.
Àdùkẹ́, ẹ jẹ́ kémi náà Sẹ̀lẹ̀, you and Àdùkẹ́ answer these questions.
Because Baba was once there.
Bẹ́ẹ̀ ṣe máa ń
No, Golden Seal,
Okay, sir, hold on, sir.
yẹ
help me, let me.
Before you
so
Okay.
proceed, please let me say this.
something we public.
Sorry, sir, please, so that you can round this up.
So we dey
Ẹ má bínú. Don't forget that Baba was once in Brekete. So what happens to him before is a lesson to for him.
That does not mean make Brekete no still give him somebody to go and be a witness now.
Listen, hold on now, hold on. That was what hold on. That was the reason why I said he will ask Baba any question that you feel like asking. When you, me, none of us is there. You understand? So it's not left for Baba to agree with him or disagree with him. Okay, what if Baba not disagree with what he said or what he asked him?
Ìtorí ẹ̀ mo ṣe sọ wípé you people
Do you think he can still proceed with the whole situation?
should allow me to leave Baba cardiac arrest.
No,
He will not be able to disagree with anything.
no, Kò rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin lẹ bá bàbá bẹ̀bẹ̀.
Jẹ́ kí Mr. Jẹ́ kí African TV sọ̀rọ̀. African TV, please continue.
Ẹ̀yin lẹ bá bàbá bẹ̀bẹ̀.
Golden Seal, it is 100% possible for Brekete to be present with his lawyer and representative.
Ẹ jẹ́ kémi béèrè question o, Sẹ̀lẹ̀. Agbẹjọ́rò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Agbẹjọ́rò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, question for you. First, what is the 11/11 supposed to bring?
Okay, African TV, let me answer you.
What is
Nothing wey that 11/11 wan be, even though na calling, Zoom call, even though na as long as it is all about DNA, we want Brekete.
oh yeah.
You know, when Brekete have somebody that is a witness there, it will be easy for us, the public, to hear the truth.
No, my dear, you no. Oh, hey, hey, you did.
Ẹni sùúrù African TV, ẹ jẹ́ land pẹ̀lú question.
Oh, understand question me. Oh, understand question me.
Ẹni oya, oya. You said what is 11/11 for?
Oh, understand question me.
What is 11/11 for?
Yes, what is what is expected to happen on that day?
Ó ń da gbogbo ẹ̀rú, ò farabalẹ̀, ó ń da gbogbo ẹ̀rú náà.
What is this?
Oh yeah, ask your question again.
Let's talk legally, officially.
Ask your question again.
What is the court in Lagos? What are they expecting the two parties to do on 11/11?
Okay, now wait. Whatsoever they are expecting, àwọn Gùrẹ́sì tán wá sọ̀rọ̀ fún yín, òun ẹ believe wọn, òun ló jẹ́ kẹ́ máa béèrè question yẹn. We don't know whatsoever that what you are.
I said, what are they expected to do?
Ẹni sùúrù,
Kí ni nǹkan tí adájọ́ fẹ́ kí àwọn both party yẹn ṣe?
ẹni sùúrù, Golden Seal, Golden Seal, ẹni sùúrù. Ṣẹ́yìn mọ̀, ṣẹ mọ̀ answer? Mi mọ̀ answer, mọ̀ answer.
Ìbéèrè tó bí, no, you are not new. If you don't know it, wàá kàn ní okay, I don't,
Ẹ tó bá mọ̀ wá sọ pé ò mọ̀ now.
Ẹni sùúrù, African TV.
yes, ó ń da gbogbo ẹ̀rù, ó ti mix méjèèjì pọ̀.
You say I don't know it.
Ó mix méjèèjì papọ̀. Àdùkẹ́, let him explain why he asked that
Aduke.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má dà mí lọ́pọlọ rú.
question.
Golden Seal, African TV, African TV, mi mọ̀, tẹ́yìn bá mọ̀, yes. No, ẹ má rẹ́rìn kó ṣe
Náà ni wọ́n ń sọ fún ẹ tó farabalẹ̀ pé o ò mọ̀,
Ó ti ló mọ̀, thank you. Sẹlẹ̀.
Ẹni sùúrù,
sọ pé o ò mọ̀.
Mi ò rẹ́rìn, mi ò rẹ́rìn.
ẹni sùúrù, ẹni sùúrù. Mi ì sọ wípé wọn sọ fún mi, èmi ò mọ̀. Tẹ̀lé, ẹni sùúrù, tẹ̀lé, ẹni sùúrù.
Okay.
Èmi ò mọ̀, ṣẹ́yìn mọ̀? African TV, ó yẹ sọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn fún wa.
O ò lè máa fi question béèrè question. Ah, mo ní other question tó jẹ́ ń béèrè question yẹn. Jẹ́ kí Sẹ̀lẹ̀ try.
Mi ì mọ̀ sá.
Sẹ̀lẹ̀, jẹ́ kí Sẹ̀lẹ̀ try fún àwọn tó mọ̀.
Going to be taking sample.
Ẹ ṣẹ́yìn mọ̀, ṣẹ́yìn, ṣẹ́yìn.
African TV. November 11 is for taking samples.
Sẹ̀lẹ̀, sorry.
It's for taking samples.
Very good.
So Baba will be there with his lawyer. Baba will be there with his lawyer. Wunmi with the baby and our lawyer and their lawyer. They will be present. And I think somebody also from the, I don't think there's, yeah, somebody from the court. Then the at the center, they will be meeting at the center to take samples.
Okay, so according to your answer, they'll be meeting at the location, not in the courtroom. Am I correct?
Yes, not courtroom. Now location of DNA, the lab, the center, state sample taking center.
Okay, very good, very good. Okay. Ó yá, ẹ já máa tẹ̀síwájú.
Now is African TV, since tó ti sọ fún yín, my question to you now is that tí gbogbo wọn bá wá lọ, àtàlọ́ba àti Gùrẹ́sì tó bá wá dé, most especially Gùrẹ́sì tó bá wá fún yín ní feedback nǹkan tó ṣẹlẹ̀ bẹ̀, ṣe máa believe?
Let's take your cap.
Àti kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rán one of his member lọ síbi bẹ̀ kó wá broadcast ẹ̀ ní live. You know when Guresi went there and he give us feedback, à ní lè béèrè question lọ́wọ́ ẹ̀, à ní lè drag ẹ̀, àti ẹ̀ ní believe ẹ̀ gan. Àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó jẹ́ pé if Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ should send somebody to go there, be able, I'm saying if maybe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is able to send somebody to go there based on the movement that we are trying to do, that I don't even sure that it will work, but I'm just saying, what if Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sent somebody there and he now came on his studio and broadcast what happened in that event, àti kí Gùrẹ́sì wá sọ feedback fún yín, which one will you believe? Thank you. My question to you, African TV.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ̀ sọ fún yín pé òun tẹ̀ ní ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ̀ sọ fún yín pé òun ní interest nínú justice for Mohbad mọ́ ni?
Ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀. Oyoyoyo.
Sọ fún yín pé òun close case nǹkan tẹ ó yá, kí wá ló dé tẹ ṣe wá ń sọ pé kí n má ṣe bàbá Mohbad lórí kọ?
Hey, Golden Sea,
Why are you stopping me
Ah, you oh no understand, ó kàn ń sọ gbogbo ẹ̀
Why tẹ fi
Golden Sea.
mọ́ra wọn ni.
stop wa pé ká má ṣe?
Wàá kọ́kọ́
Is this the Golden Sea where
Ẹ̀yin lẹ stop wa,
ro bá wàá kọ́kọ́
I know?
ẹ̀yin lẹ sọ stop wa pé ká má drag bàbá Mohbad pẹ̀lú tipátipá.
ro ibi tó ah.
Ẹ̀yin lẹ tún ní ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun ní interest. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò close the case. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ did not close any case of justice for Mohbad. Kò close ẹ̀, kò sọ pé ó ti sú òun, àwọn bàbá náà sá kúrò níbẹ̀.
Ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀. Oye oye oye. Ṣé rí conversation yìí? Ó wà very intelligent and very sweet. I see the passion and the trust for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ from Aduke and Sele, and I love it. But you can force a horse to the river o. Ẹ lè force ẹ̀ kó mú mi o. Ìjà tẹ̀ ń jà fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ bọ̀ us African TV kò kí ń ṣe us ló ní kó pa ọmọ ẹ̀ náà.
Ẹ yes.
Us kọ́ ló, òun kọ́ ló sọ pé kó pa ọmọ ẹ̀ náà. Ẹ get, àwọn ìkà kan ló pa ọmọ ẹ̀.
Iṣẹ́ Brekete ni kó máa mú àwọn ìka yẹn.
Sweet
Torí ẹ̀ làwọn ò ṣe lè
Ẹ bá dúró.
This everything that I've seen tonight, I'm not interested. Mo sọ fún yín pé 95% inú ẹ̀jẹ̀ mi tó ń ràn fún Mohbad ó ti drain. I don't give an F car. Ẹ bá má rí justice, wọn bá má ṣe DNA. I give up because the way you people are even killing people,
Aduke, you go nowhere.
Ajé, the way you kill
Àdùkẹ́,
Aduke, you go nowhere.
I'm not fucking doing anything.
You go nowhere.
that is how you will know how the way táwọn people ṣe ń obstruct.
Ẹ lọ máa drag bàbá kó lọ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ fúnra lára yín.
You sef see the way African TV sef turn obstruction of justice like this.
Ẹ jẹ́
African TV, ṣẹ́yìn ẹ ní sùúrù.
Ah,
African TV, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. African TV, èwo lẹ
even lẹ́sọ̀ yìí.
Wọn àti Golden.
prefer, ká give up lórí àwọn, ká give up lórí Múyìwá àtàwọn Gurexi àtàwọn Làgàtà, àbí ká give up lọ́dọ̀ Brekete, ká lọ give up sọ́dọ̀ Brekete?
Mi ò ní kẹ́ give up, mi ò ní à ní kẹ́ give up. Ẹ má ṣe mistake. Ẹ má ṣe mistake. Tẹ̀lẹ̀, ẹ má ṣe mistake. Tẹ̀lẹ̀, à ní kẹ́ give up sórí. Look, because we disagree does not mean that we are enemies or we're in different camp. We are speaking from the same blood, justice for Mohbad. Nǹkan tèmi àti Golden Seal ń sọ ni pé tá a bá fẹ́ ṣe nǹkan tẹ̀yin fẹ́ ká ṣe, a ń láti confirm from Brekete pé he is still willing.
African TV, that means you are not believing.
Nǹkan táwa ń sọ nìyẹn.
Ẹ believe mi mọ́.
African TV ẹ̀ wà updated nìyẹn.
Do you think I can lie to you?
Irọ́.
Àní Brekete will give up case Mohbad.
No, a sọ pé o lie, a lọ lie.
You need you both of you need to get that.
Brekete lòun ò farífà, bàbá Mohbad lòun fẹ́.
A sọ pé o lie now.
African TV, Brekete lòun ò farífà, kẹtù gbọ́, Brekete lòun ò farífà.
Ṣé ló sọ bẹ́ẹ̀? Ló sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Yes, ó lóun ò
Ok, ó
Ifá irọ́ la rí
farífà, bàbá Mohbad lòun sign pẹ̀lú.
yá, Adùkẹ́, ṣèbémi yìí náà ni mo sọ pé màá fi wheelbarrow, màá lọ gbé bàbá Mohbad. Mo ti ní tó bá dọ̀là màá lọ kọlẹ̀kùn.
You are not expecting it from you. I give up. Mo tẹ̀ ti give up. I'm not even me tẹ̀ ní interest wàláì wàláì tí bá wá sí láìpẹ́ lọ́la, mo wá sọ̀rọ̀ Kàrímà àti Gúdà àti àtàwọn 360 tó ń búra wọn.
Má give up o, oh, no, you go nowhere. Wàláì, wá.
Ìyẹn máa dùn. Ìyẹn wà interested ju ẹ̀yin lọ. Seriously speaking, African TV, first go and get it.
Aduke, you go nowhere. We are family.
First go and pin it. First go and have that belief that Brekete did not chase Baba Mohbad.
Aduke, we are family. Got all my brothers and sisters with me.
Baba Mohbad ló sá kúrò lọ́dọ̀ Brekete. You need to go and get that. If you get that, then you understand where the angle that I am coming from.
Ìkẹ́ bàbá Mohbad gan ò sá, wọ́n kidnap bàbá ni, wọ́n kidnap ẹ̀ ni.
Bàbá Mohbad, àwọn Bùrẹ́sì àti Power of Anthony náà ní kí bàbá má lọ mọ́ àtàwọn làgàtà.
I never reach you. Never even reach 30%. Ẹ ó dà sẹ́ látàdùkẹ́, ẹ má bínú o, ẹ má bínú.
Ṣe mọ́ ṣe mọ́
Ẹ send wheelbarrow sí mi, màá lọ fi gbé Joseph Alọ́ba lọ́la.
mo fẹ́ wá rojọ́ tí wọ́n rò.
Màá gbé lọ Brekete Street.
Ah,
Ẹ̀yin lẹ́ bẹ̀bẹ̀ fún bàbá.
Ẹ wo
Ẹ̀yin lẹ tún kó bá bàbá. Ẹ̀yin lẹ bẹ̀bẹ̀ pé kó má attack bàbá. Ẹ̀yin náà lẹ tún sọ pé kinní kan kinní kan. Ṣé ti rí reason tó yẹ kéèyàn attack bàbá yẹn? In fact, ó yẹ ká di bàbá sínú Ghana must go, ká fi jù ká jù wọ́n sí Àbújá ni.
Abuja straight.
Bàbá did not deserve any pity.
Abuja, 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 Abuja straight.
No, African TV, ẹ̀mí mi ò ń tàn mí jẹ.
Ẹ o, ẹ
All these things wey I dey talk, very soon á tún ṣẹlẹ̀. Bàbá yẹn máa dé Brekete, ẹ get, ó máa tó stage kan, gbogbo public yìí sẹ́, wọ́n máa wọ́n máa fín ogun mọ́.
èmi ò ní problem pẹ̀lú ẹ, Adúkẹ́.
But ó better kí bàbá ṣe, ó better. No, he go do am, he go do am, ah, he go do am.
Wo tó bá lọ bẹ̀rẹ̀, if you go na see am, my brother, my bro, my brother, my bro, listen, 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 listen.
Ah, ṣebí Wùmí ti sue bàbá? Ṣebí Wùmí ti sue bàbá? Di ah, no, ah, Wùmí ti sue bàbá, bàbá máa lọ, bàbá máa lọ.
Kingsman, listen to me, ọmọ ṣòrí tó bá lọ, ó máa múnú gbogbo wa dùn pé at least ó ti try gbogbo nǹkan tó ti ṣe kìtìkìtì kàtàkàtà tiẹ̀ kó wá ṣe nǹkan tá a fi pò ní normal. Tó bá lọ, will be happy now. But what are the probability that he will do it? And then look at the other side, the probability.
Ṣé ní ẹ jẹ́ ká over behind bàbá?
Look, ó dàbí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ ká pride ló ń gbà bàbá.
Ó dàbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Kí ló wí? Mi ò gbọ́ o, Àdùkẹ́.
Go ahead, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín.
Hello, network. Mo ní ẹ̀hẹ́n, bó ṣe rọ̀rọ̀ yẹn, ó fẹ́ dàbí ọ̀rọ̀ boyfriend àti girlfriend tó ń gbélé. Ọmọge sá kúrò ńlé ìtorí pé bọ̀bọ́ kan ti tàn án. Bọ̀bọ́ yẹn tàn án pé àbọ̀bọ̀ jígà, ó rí G-Wagon, ó rí iPhone 100, ó dẹ̀ fi ọkọ ẹ̀ sílẹ̀, boyfriend ẹ̀, ó dẹ̀ sá lọ. Náà boyfriend yẹn dẹ̀ ti ṣe yánmayànmá tó.
Rí i pé bóyá bọ̀bọ́ ẹ fẹ́ lò fún oògùn owó ni, ó dẹ̀ fẹ́ padà sọ́dọ̀ bọ̀bọ́ tó fi sílẹ̀ ńlé. Now, ẹ̀yin lẹ máa wò ó pé ṣé bọ̀bọ́ tó fi sílẹ̀ ńlé, ṣé ó yìí nífẹ̀ẹ́ ẹni tó já sílẹ̀ tó tẹ̀lé owó? Ṣó yìí nífẹ̀ẹ́ tó máa gbà padà pé ó yá, baby, máa padà bọ̀, mo ti dáríjì ẹ̀? Nǹkan táwa ń sọ nìyẹn. Tí bọ̀bọ́ yẹn bá ti lè sọ pé, "À, ọmọ mi, mo dáríjì ẹ̀, ìgbà ìmọ̀ ni, máa bọ̀, mo yìí nífẹ̀ẹ́, o ti kọ́gbọ̀n ẹ̀," that's Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tó bá lè sọ bẹ́ẹ̀, á sponsor bàbá kó lọ, kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀, á sponsor ẹ̀.
Bẹ́ẹ̀ TV ó lóun tún náwó fún bàbá, bàbá ló sá kúrò, òun ló gbé case Mohbad sá kúrò lọ.
Exactly. Ẹ̀yin náà wo example tí mo fún yẹn, Sẹ̀lẹ̀, if babe do you wetin I just talk, you go carry am back?
Ah, Baba, if na sweet, if na for African TV, e depend on the kind of babe now.
Sẹ̀lẹ̀ Eh.
If I know say the babe no be say na her own real intention.
Ah, oh boy, no fall my hand.
Káwọn ọ̀rẹ́ ni.
Hey, Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, ṣó mọ̀ pé oòrùn, hey, listen, listen, kó tó dáhùn.
Ah, why?
Sẹ̀lẹ̀, kó tó dáhùn, think about your answer. Ṣó mọ̀ pé o ti disappoint our boys tó òórùn gẹ̀ yẹn, òórùn gẹ̀ yẹn, má disappoint wa second time with your answer.
Eh,
Be careful.
Mi ò tiẹ̀ African TV, African TV.
Ṣó mọ̀ pé wọ́n fi lọ ẹ́ tí O tẹ̀sí mọ́lẹ̀ gbà ẹ̀.
If na African TV, African TV, there is motive to everything.
Eh,
I get. Me and woman dey. I get. Mo wá discover pé àwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo ìwà tó wù sí mi tó bad yẹn, mo rí pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ló influence ẹ̀, ó fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni. If I see opportunity to save am, pójú ẹ̀ ti là, ó ti learn the hard way, tí ò dẹ̀ ní pa mí lára, I give am the chance now. Why?
Ó tó dẹ̀ tí ó ti lọ rún bọ̀bọ̀, ó ti lọ rún bọ̀bọ̀, ó ti lè listen, ó ti lọ rún bọ̀bọ̀ kan olóko ńlá tó kọ ẹ̀ ju tiẹ̀ lọ.
I no perfect too now. Èmi náà èmi náà
Ó ti lọ rún bọ̀bọ̀ yẹn, wàá gbà padà?
Ẹ tó bá ti well, mi ò lè blame anybody based on nǹkan tó ṣe in mistake time.
Ìwẹ́ kí ni? Ṣé wàá gbà padà, yes or no? Ṣé wàá gbà padà?
As long as tí màá ti ṣe bàbá mi ló lọ́rùn, tí màá kí popsi mi ló lọ́rùn.
Ah, hey, bọ̀bọ̀ yìí, mi ò trust ẹ mọ́, mi ò lè trust ẹ mọ́.
As long as tí màá ṣe bàbá mi ló lọ́rùn, tó bá sì jẹ́ ní guy other any other person lọ́rùn.
Tó bá lọ rún brother ẹ ńkọ́?
Ah no, kò yẹ kó brother mi now.
Tó bá lọ rún brother tó lọ rí tó lọ
Brother mi náà ti ń betray mi nìyẹn. Nǹkan tí n bá like, your brother mi ò gbọdọ̀ like ẹ̀ mọ́ now. I get, for respect sake.
Lọ́wọ́ kan ṣá wàá gbà padà ló ń sọ yẹn.
Yes, because I no perfect, èmi náà perfect now.
Ah,
I understand.
but you don dey talk like Pastor Sele.
But ó ní ojú nǹkan tí ó ní nǹkan tóbìnrin máa ṣe fún yàn.
You dey talk like Pastor Sele.
African TV, ó lójú nǹkan tóbìnrin máa ṣe fún yàn tó jẹ́ red flag. You understand? Tó bá jẹ́ pé ìgbà tó fi ẹ́ lẹ̀ ní ìsinyìí, nǹkan tó fa break up yín ni pé ó lọ ń fọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Eh,
Ìyẹn ti show ẹ clearly pé òun ò kò ń ṣe girlfriend ẹ nìyẹn. Ìwọ náà kàn jẹ́ tiẹ̀, ìwọ ló love up. I understand? But if woman leave you based on manipulations of people who actually want to bring you down, there is still
Oga, forget manipulation. No be 6-year-old girl, no be 12-year-old girl. Mature woman, your age mate.
No, ah, African TV.
Ó fi ẹ́ lẹ̀, ó lọ rún bọ̀bọ̀ kan. Oga, come to my church.
Ah, tó bá ti lọ rún bọ̀bọ̀ kan, ó ti lọ náà.
Sele, Sele, come to my church. You need deliverance.
African TV. Tó bá ti lọ, no, African TV, African TV, tó bá ti lọ rún ẹlòmíì, African TV, tó bá ti lọ rún ẹlòmíì, death certificate nìyẹn náà.
Mo máa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ẹ báyìí. Mo máa bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ẹ báyìí.
I understand?
Kò ní kò ní the death.
Ah, tó bá ti lè lọ rún ẹlòmíì, ẹ̀ṣẹ̀ yẹn ń ṣe forgivable ẹ̀ṣẹ̀ bàbá African TV.
Wàá kọ̀ ní kó jókòó síbi tó wà ní kó jókòó síbi. Nǹkan tí
Ẹ̀ṣẹ̀ kó lọ rún ẹlòmíì yẹn, ah, na unforgivable ẹ̀ṣẹ̀.
kí ló look at the same principle applies here now. The same principle ló apply pẹ̀lú Brekete.
Ìjọ no, but I'm not now. African TV, let me tell you, African TV, let me tell you why.
Loyalty, loyalty. Eh?
Just like I said, ẹ jẹ́ n ṣàlàyé reason tèmi ò fi rí as betrayal sí Brekete. Normally in a criminal case, there is always obstruction. Instead of him to see it as a betrayal, he needs to see it as an obstruction. Kó dẹ̀ establish ẹ̀. It's simple without putting any emotion. But tó bá jẹ́ pé normally Ahmed Isa, ẹ get, tó bá jẹ́ pé Ahmed Isa, tí ò bá kí ń ṣe Brekete ní, tó bá jẹ́ pé Ahmed Isa ni Ló ń handle kìíní yẹn.
I like that. I like that angle. Mo like ibi tó ń bá lọ. Mo like ẹ. Mo like ibi tó ń bá lọ.
I can say he has emotions, but Brekete as an organization doesn't have emotion. They stand for the truth. Obstruction of justice is a crime, and he needs to consider it without any emotion. Ẹ get, bàbá yẹn náà lè jẹ́ victim now.
Sẹ̀lẹ̀ ó sọ fún wa. Sẹ̀lẹ̀, dúró náà, dúró náà, dúró náà. Ó dà pé o ní second job, one another company ń sanwó fún ẹ. Ṣé Brekete ni? Because this campaign is too heavy.
Well, African TV, if Brekete stands for accountability, anybody that stands for accountability, I will work for them without even asking for a dime.
Eh? This your campaign. This your campaign is too heavy. Ma ní kí ma ní kí EFCC kan audit ẹ.
I understand the African TV. Anybody that stand for accountability, any organization, including like any organization.
Yeah.